QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
Tí ò bá dẹ̀ nídìí, obìnrin ò kì í jẹ́ kúmólú tí wọ́n máa ń sọ yẹn. Ẹ jẹ́ mọ̀ pọ̀rọ̀ yìí ń ṣe lásán. Ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn lórí ọ̀rọ̀ Yorùbá Nation náà mà ní. Ẹ jẹ́ kí n kí àlejò mi káàbọ̀, ṣùgbọ́n kó tó di pé àlejò mi wọlé, tó bá jẹ́ pé ojúlówó ọmọ Yorùbá ni ẹ́ ni mo sọ o, tó bá jẹ́ ojúlówó ọmọ Yorùbá, farabalẹ̀ kó share program yẹn 10 times, torí pé kó má sọ pé gbà tí Quadri Hamzat gbé bàbá Ológun Lolúwa wá, kó má sọ pé ó ní nǹkan tó fẹ́ sọ tí ò bá jẹ́ pé ò sí ń bẹ̀, àìbá wọn sí ń bẹ̀dẹ̀ láìbá wọn dá sí o. Ológun Lolúwa, gíbí gbogbo yẹn ṣe mọ̀ wọ́n káàkiri gbogbo àgbáńlá ayé, wọ́n fẹ́ tú pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀ fún wa lọ́sàn-án yìí. Wọ́n fẹ́ ṣàlàyé kí gan ló tiẹ̀ fa Ológun Lolúwa yẹn gan, gbogbo ẹ̀ la máa mọ̀. Ibo ni nǹkan dé dúró lórí ọ̀rọ̀ gbogbo àwọn mega rally? Ọjọ́ wo náà máa declare Yorùbá Nation? Kí ló fa Yorùbá Nation? Kí ló dé tó fi jẹ́ pé nínú gbogbo àwọn options tó wà ńlẹ̀, ó ṣe jẹ́ pé Yorùbá Nation náà ni wọ́n sì ń tẹnu mọ́ póun náà lọ́nà àbáyọ? Gbogbo àwọn nǹkan wọ̀nyí òun láàmú yiri wò lórí ètò lénìí, tí mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹjọ́ ọmọ Yorùbá ẹ gbádùn rẹ̀ dáadáa o. Kó wá mọ́ dàbí ìgbà tí pé mi mo fẹ́ bá wọn dákọ̀. Bàbá, ẹ kọ́kọ́ kí gbogbo àwọn olólùfẹ́ yín ná, kẹ́ wá sọ fún ẹ pé kán máa bá yín ṣíà prógráàmù yẹn, torí pé ọ̀rọ̀ pọ̀ tẹ́ fẹ́ sọ.
Yà, ẹ kúlé ẹ bàbá wa, ẹ kúlé ẹ̀yin ìyá wa. Mo kí gbogbo wa ní ilẹ̀ kóòtù òjíire, ní Ifẹ̀ Òye, ní gbogbo àgbáláyé níbi tí ojú ti mọ́ wá. Orúkọ tèmi ni Prophet Ayọ̀délé Ológunlolúwa, tí gbogbo yín náà ti mọ̀, ọmọ yín náà ni mí. Ẹ ṣé gan ni. Lénìí mo bẹ̀ wá, gbogbo ẹ̀yin èèyàn wa nílé lóko, ní gbogbo ibi jákèjádò àgbáláyé, mo fẹ́ kẹ́ máa bá wa share ètò yìí kí gbogbo wa kí a bá lè ní oore ọ̀fẹ́ láti mọ ohun gbogbo àti láti gbọ́ bí ètò yìí ó ṣe lọ lénìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín, ẹ bá wa share káàkiri. Ẹ ṣé.
Ẹ ṣeun sà, bàbá wa Prophet Ayọ̀délé Ológunlolúwa. Ṣé ẹ̀yin prophet ìwòlíì ní àbí báwo ló ṣe jẹ́? Ẹ̀já kọ́ bẹ̀rẹ̀ látàpá àbẹ̀yẹ náà.
Ẹ ṣé olótùú. Wòlíì ni mí pẹ̀lú oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run. I'm a prophet and evangelist. And a dẹ̀ ti wà lẹ́nu iṣẹ́ ìránṣẹ́ náà báyìí, ó ti lé ní 25 years láti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Bẹ́ẹ̀ ni, ọdún tó kọjá, October 1st ọdún tó kọjá la celebrate silver jubilee wa. 25 years nínú iṣẹ́ ìránṣẹ́.
Nínú iṣẹ́ ìránṣẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Bó ti iṣẹ́ ìránṣẹ́ yẹn, ẹ ti bẹ̀rẹ̀ kẹ́ ẹ tó dá Amẹ́ríkà bí?
Ah, mo ti bẹ̀rẹ̀ 25 years sẹ́yìn. Ó ti pẹ́ tí mo ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni sà.
Tó gbogbo ẹ̀yin yẹn wa, a ti ṣetán láti gbéra tán báyìí o. Lẹ́ẹ̀kan sí, mo tún máa sọ fún gbogbo ẹ̀yin yẹn, tó bá jẹ́ pé ìwọ mọ̀ pé ìwọ náà jẹ́ kan lára ẹni tó jẹ́ pé ilẹ̀ Yorùbá ó jẹ́ lógún, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ó nífẹ̀ẹ́ sílẹ̀ Yorùbá, ó dẹ̀ fẹ́ gbọ́ àwọn ọ̀rọ̀ tí Prophet Ológunlolúwa fẹ́ sọ, ẹ share ẹ̀ as many as possible. Èèyàn kan jù káàkiri 10 times, èèyàn kan jù káàkiri 10 times, sódà gbogbo àwọn nǹkan tá a fẹ́ sọ yìí, tó bá tó àsìkò gbà tá a bá ṣojú òpó lẹ̀, kò ní dàbí pé nígbà tí wọ́n ń sọ ń bolè mí wà o. Ẹ bàbá Ológunlolúwa, ẹ jẹ́ kí n kọ́kọ́ mú ìbéèrè àkọ́kọ́, torí pé béèrè pọ̀ tí àwọn èèyàn ti fi ránṣẹ́ sí mi nígbà tí mo sọ fún wọn pé ń bọ̀. Ìbéèrè àkọ́kọ́ ni pé ibi tí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dé dúró, oríṣiríṣi àwọn options ló wà nílẹ̀, bíi restructuring, pé ẹ bá wa restructure Nàìjíríà o, ẹ bá wa change ìwé òfin Nàìjíríà, ìwé òfin 1999 constitution, ẹ bá wa change ẹ o, ẹ bá wa ṣe léyìí o, ẹ má jẹ́ kán jí wa gbé mọ́ o. Lára àwọn options tó wà náà láti rí Yorùbá Nation.
Kí ló dé tó jẹ́ pé pẹ̀lú gbogbo àwọn options oríṣiríṣi tá a fi lè tún Nàìjíríà ṣe, ó ṣe jẹ́ pé Yorùbá Nation yìí ṣá lẹ́yìn ṣàtẹnumọ́ pò lọ́nà àbáyọ?
Yá, ẹ ṣé olótùú. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àǹfààní tí a ní ní òwúrọ̀ yìí.
Yes, sir.
Lákọ̀ọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa tí Ọlọ́run lò láti jẹ́ kí Yorùbá Nation kó wá sí ìta, tó sì jẹ́ kí gbogbo ayé kó mọ̀ nípa Yorùbá Nation. Àwọn bàbá wa bíi Professor Banji Akintoye, bẹ́ẹ̀ sì ni pẹ̀lú bàbá wa Chief Sunday Igboho Ṣá, bàbá wa Chief Imam nílọrin, ìyàwó Onítìrí, àti àwọn bàbá wa Wálé Adéwálé Adéníran. Mo kí gbogbo wọn because àwọn tó ń jẹ́ aṣíwájú wa nílé yìí tí Ọlọ́run dẹ̀ ń lò nínú Yorùbá Nation. A kí wọn, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. Ṣe rí ẹ̀rí mọ̀ pé gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè, fine, ẹ̀rí mọ̀ pé restructuring, referendum, igbá kan àwo kan, that is a option tí àwọn olóṣèlú nìyẹn, language àwọn olóṣèlú nìyẹn, kò kan àwa, because a ti mọ̀ pé the only solution sí gbogbo nǹkan tó wà nílẹ̀, òun náà ni Yorùbá Nation. Láìsí Yorùbá Nation, kò sí àtúnṣe kankan mọ́, kò sí nǹkan kan tá a lè ṣe, kò sí kankan tẹ́nikẹ́ni lè ṣe, kò sí àrà kankan tẹ́nikẹ́ni lè dá. A ti mọ̀ pé Yorùbá Nation yẹn náà, òun nìkan náà ni ọ̀nà àbáyọ fún nǹkan tó wà nílẹ̀ yìí. Òun náà ni nǹkan tó lè fún wa ní àtúnṣe lórí ọ̀nà bí ẹ̀mí àwọn ènìyàn wa àti gbogbo àwọn èèyàn wa, wọ́n ṣe máa ní òmìnira ara wọn, wọ́n ṣe máa gba òmìnira, wọ́n dẹ̀ ṣe máa di ẹni òmìnira kúrò nínú abẹ́ ìṣàkóso àwọn location 419, àwọn ìjọba mùjẹ̀mùjẹ̀, àwọn ìjọba màlúù, àwọn ìjọba dìdìrìn tó jẹ́ pé wọ́n mú wa tipátipá ní ìpàkàmọ́ya mọ́ra. So ìjọba yẹn, a ò fẹ́ wọn mọ́. Àwa dẹ̀ ní gẹ́gẹ́ bí a ti ṣe tán láti kúrò ní àárín wọn. So ẹ rí mi pé ohun tó fa Yorùbá Nation, ẹ rí mi pé nínú location 419 tí àwọn èèyàn pè ní Nàìjíríà, torí àwa ìṣara wọn mọ́, ẹ rí mi pé nínú location 419 yìí, ẹ rí mi pé kò sí nǹkan kan tó gbà tó àfijọ́ra wa. Èdè wa ò jọra wa, ohùn wa ò jọra wa, àṣà wa ò jọra wa, ìmúrasí wa ò jọra wa. Gbogbo nǹkan pápátá tí à ń ṣe papọ̀, kò sí kankan nínú ẹ̀ tó jọra wọn. So by so doing, ní gbogbo àwọn ìjọba wọn dẹ̀ ní, àwọn náà ló wà ní ìjọba, àwọn náà ló ń ṣàkóso gbogbo nǹkan tó wù wọ́n. Bó ṣe wọ̀n náà ṣe ń ṣèjọba wọn, bó ṣe wọ̀n náà ṣe ń dára tó bá wù wọ́n náà ń dá, bó ṣe wọ̀n náà ṣe ṣe tó bá wù wọ́n. Àwa náà dẹ̀ mọ̀ pé eléyìí tí wọ́n ṣe wọ̀nyí kò bá wa lára mu, kò sí nínú agenda ti tiwa pẹ̀lú, bẹ́ẹ̀ sì ni kò sí nínú nǹkan tí a fẹ́. So that is reason why tí a fi wò wípé it is time for us láti jáde kúrò nínú ìjọba amúnisìn, ìjọba amúwọnlẹ́rú, ìjọba tí ò ná ní àwọn ènìyàn, àwọn ìjọba tó value ẹ̀mí ẹranko ju ẹ̀mí ènìyàn lọ. So kí nìkan tí àjọ fẹ́ bára máa ṣe pọ̀ mọ́? Kò sí àjọṣepọ̀ kankan láàárín òkùnkùn àti ìmọ́lẹ̀, torí pé a ti rí wọn gẹ́gẹ́ bí òkùnkùn, àwa náà dẹ̀ ní ìmọ́lẹ̀ ni wá. So by so doing, kí ọlọ́mú kó dá ọmú ìyá ìgbé lọ́tọ̀ọ̀tọ̀. So that is reason why tí Yorùbá Nation tí a fi jáde pé a fẹ́ jáde kúrò lára ìjọba òkùnkùn, àwọn ìjọba mùjẹmùjẹ yìí, láti ní òmìnira títí wa.
Tẹ́ fi ń lọ.
Ẹ ṣé.
Ìbéèrè tó dà bẹ́ẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ pé tẹ́ ẹ bá wá sọ́dọ̀ wa, a ní fi ọ̀rọ̀ pamọ́ pẹ̀lú pé a fẹ́ kí ilẹ̀ Yorùbá ó dáa náà, kò ní ká má béèrè àwọn ìbéèrè kan tá a mọ̀ pé ó lè ràn wá lọ́wọ́. Ẹ gbọ́, kí ló dé tó fi jẹ́ pé lásìkò tó kan Yorùbá láti di ààrẹ, ó ṣe jẹ́ pásìkò gbà yẹn lẹ wá ń lọgun tán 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 pẹ́yìn ò ní gbà àfi kó jẹ́ Yorùbá Nation? Wọ́n ní Yorùbá ló kàn làwọn igun kan ń sọ.
Kò kan Yorùbá kankan. Kò sí Yorùbá kankan tó kàn. Ṣe rí, kò sẹ́ni tí ò mọ̀ pé ká fẹ́ràn sẹ́nu ká wá tì, ọgbọ́n náà pè bẹ́ẹ̀. Ṣe rí ticket tí wọ́n fún bàbá Olùlẹ̀, bàbá èmi ló kàn.
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu.
Kò sí kankan tó kan Ahmed Tinubu, kò sí kankan tó kàn wọ́n. Ṣó ti yé yín? Ṣe rí àwọn people yìí, game ni wọ́n play fún wa. Ṣó ti yé yín? Ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn ò fẹ́ fún Tinubu ní ticket yẹn. Ẹ kó tó sẹ́yìn kan, wọn ò fẹ́ fún ní ticket yẹn, ṣùgbọ́n gbà tí bàbá Tinubu wá ń sọ̀rọ̀ wípé òun máa táṣìírí nǹkan tó wà ní Aso Rock, àti rí pé wọ́n tún wá rí wípé tí wọn ò bá fún Tinubu ní ticket yẹn, Tinubu is coming to join Yorùbá Nation. Ọ̀nà kó má bàa join Yorùbá Nation, ṣó ti yé yín, òun náà fi fún ní ticket yẹn, so that àwa jẹ́ wípé ọmọ iná náà máa rọ́ sí iná. Ṣó ti yé yín?
And also, ká sọ mo dẹ̀ tó bá tún sọ, Tinubu yìí ṣe olóṣèlú. Tinubu is not a politician. Tó ti yẹ sà, bàbá.
Kò ń ṣe politician.
Bẹ́ẹ̀, kì í ṣe politician.
Ah, eléyìí mọ́tò sọ ọmọ tó ṣọ́ọ̀kì mi ẹ wá ṣáwò.
Bẹ́ẹ̀, Tinubu yìí ṣe politician. Ṣe rí, ó pẹ́ tí mo ti máa ń sọ̀rọ̀ yẹn dáadáa. A very reasonable and a very good politician, ó máa mọ̀ pé gbogbo nǹkan táwọn people yìí ń ṣe lọ́wọ́, game ni wọ́n play fún un. Now, for example, nígbà tí APC máa kọ́ bẹ̀rẹ̀, nígbà tó máa kọ́ bẹ̀rẹ̀ APC, ṣèbí Tinubu ló fa Buhari sílẹ̀, òun ló fa kalẹ̀ ìgbà yẹn. After ìgbà tó ń wọlé election, kí ló ṣẹlẹ̀ sí Tinubu? Wọ́n soundtrack ẹ̀ kúrò nínú game yẹn. Bàbá yẹn kò wà relevant mọ́ gbogbo gbà yẹn mọ́. Ìgbà tó tún yá, tó tún wá fẹ́ ṣe ẹlẹ́ẹ̀kejì wọn, wọ́n tún padà wá bá wọ́n, tún wá bẹ́ẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe kíni, wọ́n tún gbé bàbá mọ́ra. Bàbá tún ṣiṣẹ́ fún ọ ní second time. Ó ní àdéhùn tọ́jọ́ ṣe ń gbà yẹn náà. Ó ṣà ní àdéhùn àjọsọ tó àwọn méjì jọ sọ ń gbà yẹn kó tó di pé ó gbà láti ṣe fún ọ lẹ́lẹ́kejì. Ìgbà tó tún wọlé tán lẹ́lẹ́kejì, kí ló tún ṣẹlẹ̀? Wọ́n tún yọ ní sẹ́ẹ̀tì again. A very good politician, ó yẹ kó mọ̀ wípé game làwọn people yìí play fún un. Wáyé tó yẹ pé ìgbà tó máa fẹ́ gbà kan lọ́wọ́ òun ni wọ́n máa wá sọ́dọ̀ òun. Ẹ wo gbà tí Buhari wá sí Èkó lọ́jọ́ sí, tó sọ fún pé kò lè dúró sí Èkó, kó wá máa control Àbújá. Ẹ understand?
QH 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 Radio.
Tó wà lẹ́yìn sìn, wọ́n gbé Tinubu, wọ́n fún ní ticket, wọ́n gbé Shettima, olórí àwọn Boko Haram, wọ́n gbé tì í. Now, game tó máa play fún, even though gan tó bá tẹ̀wá gbẹ pé Tinubu bá tẹ̀wá wọlé election, pé wọ́n tẹ̀wá dìbò fún, wọ́n tẹ̀wá wọlé election, wọ́n máa yanjú ẹ̀ ni. Kò sí nǹkan tí àwọn people fẹ́ ṣe. Àwọn Fúlàní tó ṣe ń plan láti jẹ́ kó débẹ̀ náà ṣe máa débẹ̀. Wáyé tó jẹ́ pé Shettima ni wọ́n á gbé tì í, tó ń fi jẹ́ kó ń gbẹ́ lòmíì tì í, because wọ́n ti mọ̀ pé game wọn, ó máa ọ̀nà tí game wọn lè gbà tó lè fi lọ nìyẹn. Ìyẹn game number one fún. So ó yẹ kó fúnra kó yẹ kó ti jókòó, kó ti rò pé kíní ò lè bọ́ sí, kíní ò lè work. Wọ́n kàn play game fún un ni. Gbogbo nǹkan tó ń ṣe wọ̀nyẹn is a game. And bàbá fúnra ẹ̀ gan fúnra ẹ̀, kí nìkan tí bàbá fúnra ẹ̀ gan tó ti ṣe sílẹ̀ Yorùbá?
Ìdí nìyẹn.
Ìwọ tó níwọ̀ ló kàn, kí nìkan tó ṣe sílẹ̀ Yorùbá? Kò sí.
Ok, Ológun Olúwa, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mi wà fẹ́ ká gbàgbé, mi fẹ́ ká gbàgbé kúrò lórí ẹ̀. Ẹ ní wọ́n ti mọ̀ pé táwọn ò bá fún Tinubu ní ticket primary yẹn, pé ó máa tú àṣírí nǹkan tó ó máa tú àṣírí nǹkan tó wà l'Ábùjá. Kí ló wà l'Ábùjá? Kí ló wà l'Ábùjá?
Kí lẹ sọ?
Ẹ ló máa tú àṣírí nǹkan tó wà l'Ábùjá. Kí ló ń bẹ l'Ábùjá?
Òun fúnra ẹ̀ sọ lórí kinní náà pé ó máa sọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin gbogbo wọn. Ó wà lórí kinní náà tó fúnra ẹ̀ sọ ń gbà yẹn. So àwọn fúnra mọ̀ pé game ni wọ́n play, wọ́n mọ̀ pé game ni gbogbo wọn jọ ń play. Tó ti yé yín? So and game tó ń dẹ̀ ń play, game tí wọ́n dẹ̀ ń play yìí, ó mọ̀ pé wọ́n máa backfire lé wọn lórí padà, pé tí wọ́n bá fún ní ticket, wọ́n dẹ̀ mọ̀ pé Tinubu máa padà wá ni, ó máa join Yorùbá Nation. Ó máa padà wá join Yorùbá Nation. So wọ́n dẹ̀ mọ̀ pé tí Tinubu bá lè team papọ̀ mọ́ àwọn Yorùbá Nation, ó mọ̀ pé Ó máa dá wàhálà sílẹ̀.
Ó parí.
You understand? So wọ́n ti mọ̀ pé àárín yẹn ó máa block fún wọn. So by so doing, àwọn náà wọ́n jọ ń play ṣe rí. Ọ̀tayọ̀ àti kìnní, wọ́n jọ ń play game fúnra wọn ni. So kò sí ọ̀rọ̀ kankan ló kẹ́.
Fúnra wọn ni. Ọ̀rọ̀ fẹ́ Ó fẹ́ dàbí Ok, ó fẹ́ dàbí ìgbà tí olóńgbò àti eku tí wọ́n jọ ń ṣọ́ra wọn.
So that is reason why tí àwa náà ò dẹ̀ fẹ́ gbà. Wọ́n jọ mọ ẹsẹ̀ ara wọn, wọ́n jọ mọ iṣẹ́ tó jọ ń bára wọn ń ṣe papọ̀. Àwọn méjèèjì jọ mọ game tó jọ ń play fúnra wọn.
Ikú ń dẹ dẹ̀dẹ̀, dẹ̀dẹ̀ náà ń dẹkú.
Bẹ́ẹ̀ ni.
Now, ẹ̀yin olóṣèlú, tá a bá ní parọ́ kó tó nípa tẹ̀wájú ní titilẹ̀ ń tọ́lọ́run, tá a bá ní ká sòótọ́ rọ̀, tá a bá dákẹ́ tá a sọ̀rọ̀, kò ń ṣe pé bóyá a mọ nǹkan tó yẹ ká sọ àbí bóyá a lọ́gbọ́n lórí, ṣùgbọ́n nǹkan tá a kàn máa ń rò gbà míì ni pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ míì wà tí pé tẹ́ ẹ bá sọ fẹ́ni tó gbọ́n, ó máa pè wá, á dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wa, ṣùgbọ́n tẹ́ ẹ bá sọ fẹ́ni tó gọ̀, ọ̀tá ló máa mú wa o. Ìdí nìyẹn tó fi jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà la fi máa ń dákẹ́. Ológun lolúwa, mo lẹ́nìkan tó jẹ́ pé wọ́n Nàìjíríà ló support. Ó wá ṣàlàyé pé ṣùgbọ́n gbogbo àwọn ariwo tí Yorùbá Nation ń pa àti gbogbo àlàyé tí wọ́n ń ṣe, ó ló jẹ́ òun gidi gan. Ó lóun wá ronú pé Yorùbá Nation lòun náà tó máa tẹ̀lé. Ó ní ṣùgbọ́n bóun lẹ̀ ṣe ní ba ojú òun jẹ́. Ó ní torí tẹ́ ń sọ ni pé kò ní selection. Ó ní tẹ́lẹ̀ṣẹ̀ bá lọ wáyé, yóò dùn òun gan o. Tẹ́ ẹ̀ bá wá rí Yorùbá Nation gbà before then, ìgbà wo ni ká máa retí Yorùbá Nation? Ibi tí mò ń lọ nìyẹn sà.
Ẹ ṣe, olótú. Ṣe rí nípa ti pé bí àwọn ò ní bá ojú wọn jẹ́ yẹn, ṣe rí, gbogbo wa la jẹ́ ọmọ ilẹ̀ káàrọ̀ òjire. Gbogbo wa la dẹ̀ mọ ohun tí ilẹ̀ káàrọ̀ òjire tó stand fún, tó dúró fún gẹ́gẹ́ bí ìṣọ̀kan àti òmìnira àti ìfẹ́. Ṣe rí ìgbà tí Yorùbá Nation tó máa wá yẹn, Ṣé ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí Yorùbá Nation tó máa wáyé, a lè sọ fún ẹnikẹ́ni torí pé ó wà coded. Bí wíwá Jésù Kristi lóru, bí wíwá Jésù Kristi lóru ni. Ṣùgbọ́n a mọ̀ wípé láìpẹ́ láì jìnnà yìí, gbogbo nǹkan tá à ń sọ yìí, ìwọ̀nba ìgbà díẹ̀ náà ló kù. Fún ìwọ̀nba ìgbà díẹ̀ tó kù yẹn, a lè sọ pé ọjọ́ báyìí ló máa wáyé, àkókò báyìí ló máa wáyé. Àwa ò ní àṣẹ tàbí oore ọ̀fẹ́ láti sọ irú kan bẹ́ẹ̀ yẹn. Àwọn tó jẹ́ olórí wa, tó jẹ́ àwọn bàbá wa, àwọn lọ́lọ́run fún ní oore ọ̀fẹ́ yẹn láti lè sọ yẹn síta tàbí láti lè gbé yẹn sókè. Ẹ mọ̀ pé tẹ́ bá lọ wo pépà tó jáde ní wíìkì yìí, ní ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, pépà jáde táwọn olórí àtọ́ ti kọ lẹ́tà sí Buhari pé a ti fẹ́ jáde, àní a ti fẹ́ lọ, àní enough is enough, àní àbá yín ṣe mọ́ ṣé ipa ni kò sí agbára ń bẹ̀ náà, let our people go, àwa a ti fẹ́ kúrò lára yín. Ṣé ó yé yín sà? So ìgbà tá a máa jáde yẹn, láìpẹ́ láì jìnnà náà ni gbogbo ayé ló dẹ̀ máa gbọ́, because kì í ṣe nǹkan tó ń daṣọ bò, kì í ṣe nǹkan tó lè ṣe dábẹ́nulé. So gbogbo wa náà la máa mọ̀, ṣùgbọ́n ó kù díẹ̀ ní àkókò yẹn sìn àti fẹ́ẹ̀ dé ìkórìtà bí tá à ń lọ tán. Ẹ ṣé sà.
Ológun Olúwa, ṣé ń tẹ̀ ń sọ ni pé ìgbà díẹ̀ ni, kò sí ìgbà tó máa pẹ́?
Kì í ṣègbà tó máa pẹ́ mọ́, àkókò díẹ̀ náà ló kù.
Díẹ̀.
Ìgbà díẹ̀ báyìí ló kù.
Díẹ̀.
Gẹ́gẹ́ bó ni bàbá mi Ayẹyẹ Ayéfẹ́lẹ́, ìgbà díẹ̀ náà ló kù, àkókò díẹ̀ náà ló kù. Bẹ́ẹ̀ ni.
Ẹ má jẹ́ ọpẹ́, a jẹ́ pé ẹ má jẹ́ ọpẹ́ o, ẹ má jẹ́ ọpẹ́ o.
Ah,
Ẹ má jẹ́ ọpẹ́ o.
Kọlọ́run gbà bẹ́ẹ̀ fún wa. Ṣe rí, ó ti dé ibi tí ológun gbé sàn lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, àkókò tá a wà yìí, no going back ní Yorùbá Nation.
Ok, gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ pé ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ̀yin Ológun Olúwa, gbogbo yín náà kú ti mọ̀ wọ́n, àwọn là ń gbà lálejò látàrí pé ọ̀rọ̀ Yorùbá Nation, àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n sì ń dá òtẹ̀ pẹ̀tẹ̀ inú tó wà nílẹ̀ yìí. Ẹ̀rí pé Ológun Olúwa sì tó ń lọgun ẹ̀ náà pé láìpẹ́ pígbà díẹ̀ ló kù, òun náà ni. Àmọ́ táwọn olóṣèlú bá ń campaign, tán bá fẹ́ campaign lásìkò ìgbà tí wọ́n bá gbégbá bò, wọ́n máa ń sọ àwọn nǹkan tí wọ́n fẹ́ ṣe fáwọn èèyàn. Á ṣe nǹkan báyìí, á ṣe nǹkan báyìí, á ṣe nǹkan báyìí. Àǹfààní wo ló wà nínú Yorùbá Nation tó bá wáyé? Torí ọ̀pọ̀lọpọ̀ yẹn ló sọ pé ẹ tí ì ní plan kankan, ibo lọ́fíìsì president máa wà, ibo ní school kan máa wà. Àwọn àǹfààní wo lẹ rò pé bẹ́ẹ̀ bá ṣe sọ́nà ló ṣe máa rí?
Ẹ ṣe gan ni, olóòtú. Ṣe rí, lákọ̀ọ́kọ́ náà, gbogbo wa ń sìn, tábà ní ká sọ òótọ́, tábà ní ká tanra wa, mo mọ̀ pé ní orílẹ̀-èdè
QH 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 Radio.
Mi ò mọjọ́ tẹ̀lé sọ pé iná lọ ń bẹ̀ sà.
Lẹ́yìn náà ò tiẹ̀ lọ.
Àtàwọn máa tanra.
Iná ò lọ, àní generator bíbá yìí lọ́fíìsì wa.
Ẹ ní generator bẹ́ẹ̀ yẹn.
Ah, ní generator, ah, ní
Ṣùgbọ́n ní location 419, ní ibi tí àjọ iná nílé iṣẹ́ àwọn tó ń pín iná, àwọn ń lo generator ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, ní àjọ àwọn ṣé PDC ni wọ́n pè wọ́n, ní àwọn tó ń supply iná, wọ́n tún lo generator ní ọ́fíìsì fúnra wọn. Ní location 419 lẹ́tí máa rí àgọ́ ọlọ́pàá tó pé vigilante tó tún ń ṣọ́ àgọ́ ọlọ́pàá. Ṣe rí ibi tí iṣẹ́ dé lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn àǹfààní tó wà nínú Yorùbá Nation tá a bá gba Yorùbá Nation, lákọ̀ọ́kọ́ náà, gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀, ẹ wo scam, pension scam. Ẹ wo irú pension táwọn èèyàn, ẹ wo irú pension tó wà ní location 419 yẹn. Ṣé mọ̀ pé scam ni? Nílẹ̀ Yorùbá, tá a bá gbọ́ orílẹ̀-èdè Yorùbá wa, kò lè sírùkọ bẹ́ẹ̀ yẹn mọ́. Scam tí mo pè nípa ti pension yẹn ni wípé ẹ wo àwọn èèyàn wa nígbà tó máa wà lẹ́nu iṣẹ́ ìjọba, wọ́n máa ṣiṣẹ́, wọ́n máa yọ owó nínú owó pension wọn, wọ́n máa yọ nínú owó wọn, nínú ogún wọn gangan gangan nìyẹn o. Kì í ṣe nínú pé ìjọba fẹ́ fún wọn nìyẹn. Lẹ́yìn ìgbà tó má dẹ̀ wá ṣetán lẹ́nu iṣẹ́ ìjọba, tó má retire tán, owó tó jẹ́ owó tuntun tó ń yọ yìí, wọ́n á tún wá máa bẹ ìjọba pé kó fún wọn padà. Wọ́n á tún máa jìyà lé lórí. Ẹlòmíì á lọ síbi tó ti fẹ́ lọ gbóyè, ojú ọ̀nà ló máa kú sí. Ẹlòmíì ò ní rówó tó máa fi ro oògùn mọ́. Ẹlòmíì ò ní rówó àti jẹun nínú owó tó ń yọ nínú oògùn wọn. Nǹkan tó jẹ́ pé nígbà tó máa ṣiṣẹ́ tó bá sí ìjọba tán, ó yẹ kí ìjọba tó compensate wọn ni, ó yẹ kí ìjọba tó dá wọn lọ́dá, kó tó múnú wọn dùn ni. Ṣùgbọ́n ìjọba ti 419 yẹn, they will never do that. Ní ilẹ̀ Yorùbá, kò lè sí irúkọ bẹ́ẹ̀ yẹn. Nílẹ̀ Yorùbá, ẹ mọ̀ pé nǹkan tó ń gbé orílẹ̀-èdè ró, tó túbọ̀ mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè, òun ni iná. Iná jẹ́ kan nínú ẹ̀. Ní ilẹ̀ Yorùbá, tá bá gba ilẹ̀ Yorùbá, iná máa wà fún gbogbo ènìyàn láti lè ṣe business tó máa fẹ́ ṣe. Àìpọ̀lọpọ̀ àìmọye àwọn company tó ti kó kúrò ní ilẹ̀ Yorùbá, tó ti gbéra wọn kúrò ní ilẹ̀ Yorùbá, tó ti lọ sí ilẹ̀ Ghana. Torí kíni? Torí iná, torí pé kò síná láti fún wọn láti fi operate ní ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ní àkókò tí a bá gba ilẹ̀ Yorùbá, Àǹfààní máa wà fún gbogbo tọmọdé àtàgbà láti ní àǹfààní sí iná láti fi ṣiṣẹ́ tó máa fẹ́ ṣe, yálà business ni àbókù ìbá òkun fẹ́ ṣe, àǹfààní máa wà. Bákan náà, ẹ wo àwọn ọmọléèwé wa. A lot of people now, a lot of our students, ẹ wo àwọn graduates and produce in every tí lókè 419 tó máa produce in every year. Iṣẹ́ tó ń ṣe dà? Kò sí iṣẹ́. Kó má lọ léèwé kó kú, ó better. Kó má tẹ̀ lọ léèwé, ó better, because there is no any point of going to school tó máa ṣe tán tó pé ẹlòmíà ṣe tán ní school, ó máa graduate tán, á tó wá lọ, wọ́n á tún níbi tó tún scam wọn dé, wọ́n á tó wá lọ serve orílẹ̀-èdè tí ò mọ̀ wọ́n, orílẹ̀-èdè tí ò lè fún wọn lóúnjẹ, orílẹ̀-èdè tí ò pè wọ́n, orílẹ̀-èdè tí ò mọ̀ pé wọ́n exist. Wọ́n á tó wá lọ serve ẹ̀ fódìdí èyí ẹ̀ tó ń pè ní NYSC. Gbogbo wọn yẹn is a scam. Ní ilẹ̀
QH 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 Radio.
Irú wọn yẹn ò lè ṣẹlẹ̀ now ní ilẹ̀ Yorùbá. Tá a bá gbalẹ̀ Yorùbá, owó wa àti owó àwọn àgbáyé, ó máa dọ́gba papọ̀ ni.
Ah, ẹ rò bẹ́ẹ̀?
Máa ní ó máa dọ́gba papọ̀ ni, torí pé Ọlọ́run jíìkì wa, Ọlọ́run dá wa lọ́lá. A ní ohun tó tó láti fi ṣe ilẹ̀ wa, láti fi control ilẹ̀ wa, láti fi gbé orílẹ̀-èdè wa, láti gbé ńlá, láti sọ di ìlú ńlá. And then nígbà tó ń pè ní mineral and natural resources, kò sọ́ńtọ́lọ́rọ̀ òbùkún wa nílẹ̀ wa náà. Ní ilẹ̀ Káàrọ̀ Òjire, anú tó ń pè ní ọrọ̀ ajé tá a lè fi ṣọrọ̀ ajé dáadáa ní both the mineral and the natural. Ẹ wọ àwọn gold wa, ẹ wọ àwọn diamond, ẹ wo gbogbo nǹkan tá a nílẹ̀ Káàrọ̀ Òjire náà. Nígbà tí there was a time nígbà tí mo wà ní Singapore ní year 2000, tí mo lọ sí Singapore, òyìnbó kan sọ̀rọ̀ kan lọ́jọ́ kan. Ó ní ìlú kan wà tó jẹ́ pé àwọn ló yẹ kó ní ọrọ̀ jù, jẹ́ pé àwọn ló yẹ kó ní owó jù ní gbogbo àgbáláyé. Ó sọ̀rọ̀ yẹn gbà yẹn. Nígbà tí wọ́n máa dárúkọ, ó ń dárúkọ, ó ní Ondo, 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 Ondo in Nigeria. Ah, mo ti mọ̀ pé Ondo State ló ń sọ yẹn. Ẹ wo bitumen ta ní Ondo State yẹn, sir. Bitumen is the second we have a bitumen we have a second largest bitumen in the whole world, which is that Nigeria, which is Ondo State ní Àgbàbú. Canada has the largest bitumen. They don't have another thing more than that. But ẹ wá dúró, àwọn èèyàn tó ń lọ sí Canada láti lọ survive just because they have a good economy wọn dára. Bitumen dẹ̀ ní economy tán níbẹ̀ yẹn. Àwa ní second largest níbẹ̀ yẹn náà. Nínú bitumen dẹ̀ ní kò sí about almost more than 14 items lẹ́tún máa generate nínú bitumen, tó pé tá a bá bẹ̀rẹ̀ bitumen yẹn lásán, àwọn èèyàn wa gan tún máa ní oore ọ̀fẹ́ láti ní iṣẹ́. Iṣẹ́ máa wà fún àwọn èèyàn láti ṣe. Àwọn ọmọ iléèwé wa kò ní dàbí ìjọba àwọn dókè 419 tí àwọn ASUU strike wà ní 6 month strike náà, ṣùgbọ́n ọmọ tí wọ́n graduate ní London, ọmọ tí wọ́n graduate ní America, ṣùgbọ́n àwọn ọmọ titi wa, àwọn ọjọ́ ọ̀la titi wa wà ní ilé for past 6 months now, wọn ò lè lọ sílé ìwé, ṣùgbọ́n àwọn titi wọn ṣe ó ṣe kí ni, wọ́n lọ sílé ìwé. Ẹ wo 1.5, one point 1.6 billion ní ìjọba location 419 yín ní wọ́n allocate fún Niger Republic tó lọ fura mọ́tò Benz fún ìjọba kan ní orílẹ̀-èdè ibòmíì, nígbà tí àwọn ọmọ ògo ọ̀la, ọjọ́ ọ̀la orílẹ̀-èdè títí wọn, wọ́n wà nílé fódìdí 6 months láì lọ sílé ìwé. So ní ilẹ̀ Yorùbá, tá bá gbẹ̀lẹ̀ Yorùbá, kò ní sílẹ̀ yìí bẹ́ẹ̀. Kálukú máa ní ẹ̀kọ́ ọ̀fẹ́ máa wà forí kálukú wa. Àwọn iná, iná máa wà, omi máa wà, oúnjẹ ọ̀fẹ́ máa wà fún àwọn ènìyàn wa, pàápàá fún àwọn ọmọ ilé ìwé láti jẹ. Dẹ̀ ní àkókò táwọn èèyàn bá dẹ̀ ṣetán nílé ìwé, iṣẹ́ ti máa wà fún oníkálukú láti ṣe iṣẹ́. Àyè dẹ̀ máa wà fún oníkálukú láti lo ẹ̀bùn tí Ọlọ́run fún gẹ́gẹ́ bí skill tọ́nà bá fún oníkálukú láti lò. Àyè máa wà fún oníkálukú láti lò ó. Bákan náà ni àwọn ìyá wa tó ti dàgbà, a máa ní ètò fún àwọn ìyá wa tó ti dàgbà, because ní Amẹ́ríkà bíbá, a máa pe kinní kan ní group home. Àwọn tó ti dàgbà náà máa kó síbẹ̀. Ìjọba ti ní ètò fún wọn, tó bá kù díẹ̀ káàtó, bọ́n ṣe máa tọ́jú wọn, bọ́n ṣe máa wà òkè nígbà tó bá dọ̀gbó, nígbà tó bá dọjà alẹ́ wọn. Gbogbo
QH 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 Radio.
Ìjọba ti máa program everything ní ilẹ̀ Káàrọ̀ Òjíire. Bákan náà la ṣe máa ní. Bákan náà ní ilẹ̀ wa, a máa ní ètò fún gbogbo àwọn èèyàn tó kù díẹ̀ káàtó fún ní ìlú, àwọn bíi àwọn tó kù, àwọn less privileged people. Ètò máa wà fún wọn láti live ìgbé ayé ìrọ̀rùn tí ò ní pa wọn lára. Ẹ wo bàbá, ẹ jẹ́ sọ tọrọ fún yín, ẹ jẹ́ sọ tọrọ fún yín, sà. Tá a bá gba ilẹ̀ Yorùbá lẹ́nìí, ẹ ẹ́ mọ̀ pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa tó wà ní diaspora, gbogbo wọn ló máa wálé. Gbogbo àwọn ẹ̀bùn, àwọn ògo wa tá a ti sọnù sí òkè òkun, gbogbo wọn ló máa padà wálé láti wá lo ọpọlọ tọ́lọ́run fún wọn, láti wá àìtí àtọ́lọ́run fún láti wá lò. Ẹ wo ní America bí báyìí, the best medical doctor in America is from Yoruba land. The best medical doctor, yes. Ẹni tó ṣe surgery fún oyún oṣù 4 tó gbé jáde, tó ṣe brain surgery fún ọmọ tó tún gbé padà sí inú ẹ̀, àwọn ìbá àwọn òyìnbó níbí báyìí, wọn ò bí wọn dà bẹ́ẹ̀. Ọmọ ilẹ̀ Káàrọ̀ Òjìrè nìyà.
Ó di gẹ̀gẹ́ nìyẹn o.
Tó ṣe surgery fún ọmọ, fún oyún Oyún ní inú ìyá ẹ̀, ó dẹ̀ gbé jáde, ó ṣe surgery, ó ṣe brain surgery fún ọmọ yẹn, ó dẹ̀ tún dá padà síbẹ̀.
Ọba tún dá padà síbẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, wà ní news everywhere.
Ah, ó try.
The best lawyer, the best lawyer in England.
Ó try. Ẹ má tí ì pè mí. Ẹ má tí ì pè mí, ó kù díẹ̀, ó kù díẹ̀.
The best lawyer ní ilẹ̀ ká ní UK, ọmọ ilẹ̀ káàrọ̀ òjire ni. Àwọn the best engineer gbogbo tá a ní ní America bíbáyìí, they are from Nigeria, they are from, I mean, they are from ilẹ̀ Yorùbá wa, nílẹ̀ káàrọ̀ òjire wa. So ẹ ẹ́ mọ̀ pé àwọn ẹ̀bùn wà. Ẹwà ọmọ kékeré tó ṣe tó generate bí wọ́n ṣe lè lo iná láì ṣe anything ní ilẹ̀ káàrọ̀ òjire yẹn náà ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà tọ́lọ́run ti fún ní ẹ̀bùn. Ayé máa wà fún oníkálukú wa láti lu ẹ̀bùn tó ní. Àwọn wọn máa padà wá sílé láti ṣe kíni, láti contribute idea tán ní, láti sọ̀kalẹ̀ sórílẹ̀-èdè yẹn, láti jẹ́ orílẹ̀-èdè tó dáa nínú àgbáláyé.
All right, sir.
Ẹ ṣé sà.
Ok, mo kí n pé ẹ kú àtòtònù, torí pé tí n bá ní fi yín lẹ̀ bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ yìí, ọ̀rọ̀ yẹn ń ka yín lára púpọ̀ jù. Mo dẹ̀ mọ̀ pé kò sí nǹkan méjì tó fi ń ka yín lára náà ju pé kílẹ̀ Yorùbá bó ṣe máa dáa òun náà ni, because ọ̀rọ̀ Nàìjíríà ti yíwọ́, ká má parọ́ ná. Ẹ̀ ń bá sọ pé kò yíwọ́, onítọ̀hún tanra ẹ̀ jẹ ni. Lẹ́yìn tí mo sọ yẹn, kò sọ̀rọ̀ kankan bẹ́ẹ̀ mọ́, ó ti yíwọ́. Àwọn tó ń ṣe gan mọ̀ pé ó ti yíwọ́. So mọ̀ pé solution yẹn náà ló ń kálukú wá káàkiri. Now, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlà, a máa ṣojú òpó lẹ̀ láìpẹ́ yìí, ṣùgbọ́n mo ní ìbéèrè bíi mẹ́ta sí i tèmi máa taari sí wọn. Tẹ́ ẹ bá wá pè mí wọlé, mi ò fẹ́ kẹ́ ẹ máa bá Ológun Lolúwa dáhùn nǹkan tó bá yẹ kán sọ o. Ìbéèrè ni mo fẹ́ kẹ́ ẹ fún wọn. Ẹ má sọ pé ẹ ní tó ṣẹlẹ̀ ni pé a máa gba Yorùbá Nation lọ́dún kìíní kan àti plan. Mi ò fẹ́ àlàyé lọ́dọ̀ yìí tẹ́ máa pè wá. Ẹ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ tá a gbé wá, káwọn wá dá wa lóhùn. Ó tán, ẹ ti gẹ̀tẹ̀. Ẹni tó bá yẹ pé àlàyé ló fẹ́ ṣe, a lè gbé òun náà wá lọ́jọ́ mi bọ̀. Lẹ́ni Ológun Lolúwa ló wà lórí ètò. Ẹ wá jọ kí ọ̀rọ̀ yẹn lè bá a kárí ilé, kó lè bá a kárí everybody, kó má jẹ́ pé ìgbà tá a bá lọ tán lẹ́ẹ̀ máa sọ pé ńgbà tí Quadri Hamzat gbólógun lolúwa wá o, wọn jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀. Ẹ túbọ̀ share ẹ̀, ẹ túbọ̀ share ẹ̀, ẹ túbọ̀ share ẹ̀.
QH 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 Radio.
A ní nǹkan bíi 35 minutes tá a máa lò lórí ètò sí pápápá ní ànígbà yìí lásìkò. Ológun Olúwa, wọ́n lè fẹ́ ṣe rally ní Amẹ́ríkà, wọ́n lè fẹ́ ṣe ti UK, wọ́n lè tún máa ṣe ní Nàìjíríà náà. Ibi tí Nàìjíríà yẹn ò lè máa dáhùn kan yìí. Báwo ni wàhálà ìpànìyàn, ìtàjẹ̀sílẹ̀ ò ṣe ní wáyé níbi tí Nàìjíríà yẹn?
Ah, ẹ ṣe olótùú. Ní ti rally tí a fẹ́ ṣe, rally tí orílẹ̀-èdè Amẹ́ríkà, rally tí ó máa ní agbára ni. United Nations dẹ̀ ní rally tí máa wáyé. Ọdọọdún náà dẹ̀ máa ń ṣe é. A ṣe náà ní last year ní United Nations. Gẹ́gẹ́ bí a ti mọ̀, Yorùbá Nation Diaspora Mega Rally, àwọn ni Ọlọ́run máa ń lò láti coordinate rally ní gbogbo ìgbà àti ní orílẹ̀-èdè Amẹ́ríkà yìí àti ní gbogbo káàkiri àwọn other countries gbogbo tí a wà. Ṣe rí rally yìí, ó jẹ́ tọdún yìí, ó tún máa ní agbára. Bẹ́ẹ̀ ni, rally tọdún yìí ó máa ní agbára gan. So a dẹ̀ ń gbà ládùúrà wípé rally tá a fẹ́ lọ ṣe ní United Nations tọdún yìí, à ń gbà ládùúrà pé kó jẹ́ the last rally tá a máa lọ ṣe ní United Nations. Torí pé lẹ́yìn eléyìí, a máa gba Yorùbá Nation wa. So by next year, kò sí nǹkan tá a fẹ́ lọ ṣe ní United Nations kó a fẹ́ lọ bá wọn ṣe rally bẹ́ẹ̀ mọ́. Now we are going to United Nations for recognition. Yorùbá Nation recognition là ń lọ fún gbogbo ìjọba àgbáyé, torí gbogbo ìjọba, gbogbo àwọn president pátá ló máa wà ń bẹ̀, ló máa wà ní United Nations. À fẹ́ kó rí wa, kó mọ̀ nǹkan tá a fẹ́, à fẹ́ kó mọ̀ nǹkan tá à ń béèrè, à fẹ́ kó mọ̀ nǹkan tí wọ́n ń pè ní Yorùbá Nation, à fẹ́ kó mọ̀ wípé àníṣe a ò gbà, torí ọdún tó kọjá, ọ̀tọ̀ nìkan tí bàbá màálù tó lọ sọ ń bẹ̀ fún wọn. Ṣùgbọ́n ọdún yìí, a fẹ́ kó mọ̀ wípé àní orí ti yí, ìlú ti change sẹ́, pé Yorùbá Nation làwa fẹ́, and we don't need any other things than recognition la fẹ́ lọ́dún yìí. So káàkiri gbogbo orígun mẹ́rin àgbáláyé ni àwọn èèyàn ti ń bọ̀ fún rally yìí. Àwọn ará Canada ń bọ̀, àwọn other countries tí wọ́n ń bọ̀ ní United Nations ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ní New York ní rally ti máa wáyé ní ọdún yìí. Ó dẹ̀ máa wáyé ní September 7, September 13 ní United Nations ti máa bẹ̀rẹ̀. September 13 to September 27 ló ti máa bẹ̀rẹ̀ ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ní UK, ní New York àti ní United Nations. So à ń rọ gbogbo àwọn ènìyàn wa. Ṣe rí nǹkan kan máa ń dùn mí jù ń gbà mí sà.
Ó máa ń dùn mí gbà míì nígbà táwọn èèyàn ẹlòmíì yẹn máa pe Yorùbá Nation pé ah, òun náà ṣe Yorùbá Nation, ṣùgbọ́n tá a bá fẹ́ ṣe rally pé ká jáde láti lọ fẹ̀mí wọn, gbogbo wa la mọ̀ pé rally is a creating of awareness láti lè gbogbo àgbáyé, láti lè mọ nǹkan tó ń ṣe èèyàn, láti lè kó mọ ẹ̀dùn ọkàn èèyàn, láti lè kó mọ ikọ̀ tí èèyàn fẹ́ ní àkókò yẹn àti bó ṣe ń lọ. Ṣùgbọ́n ẹlòmíì àti pé òun ṣe Yorùbá Nation, ó kàn máa dó sínú ilé ni, kò ní jáde síta.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè wà ní igi mú ọbẹ̀, wọn ò ní jáde síta.
Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀.
Ṣùgbọ́n lọ́dún yìí, gbogbo ọ̀la fẹ́ ká jáde síta, tọmọdé àti àgbà, tọkùnrin àti obìnrin. Enough is enough, we tired of all this nonsense. A fẹ́ kí gbogbo àwọn èèyàn kan jáde síta sẹ̀, kán wá torótoró, kán wá torótoró, àní kán gbé wá lódìdí. Àní àti ṣetán pẹ̀lú àwọn people wọ̀nyí sẹ̀. A fẹ́ kí gbogbo wọn, àti Joe Biden ni o, àti Brazilian government ni o, àti UK government ni o, àti gbogbo àwọn ìjọba tó ń bọ̀ ní àgbáláyé, tó ń bọ̀ níbẹ̀, tó ń bọ̀ ní United Nations ní ọdún yìí, ní Congress tọdún yìí, a fẹ́ gbogbo kan rí wa. Ṣeré ọjọ́ yẹn, ó máa ní agbára gan ni. A máa gbé eégún jáde, eégún máa jáde lọ́jọ́ yẹn, a máa gbé ẹ̀yọ̀ jáde lọ́jọ́ yẹn.
Níbo lẹ ti fẹ́ gbẹ́yọ̀? Níbo?
Ah, ní US ní bíbá yìí.
Ẹ gbélégún.
Ní United Nations, a máa gbé ẹ̀yọ̀, eégún máa jáde lọ́jọ́ yẹn. A fẹ́ kọ́ mọ̀ sẹ́ pé àní Yorùbá làwọn eléyìí sẹ́. A fẹ́ kí ìyàtọ̀ kó wà sẹ́ pé wọ́n mọ̀ pé àwa náà, àwa lélẹ́yìí àti dé sẹ́.
Ó parí. Ó parí nìyẹn o.
Eégún máa jáde.
Ó parí o.
Bákan náà dẹ̀ ni tẹ̀rí àwọn kọ̀ọ̀kan wà, àwọn iṣẹ́ kọ̀ọ̀kan wà tá a máa ṣe lọ́jọ́ yẹn tó máa ní agbára gan, tó máa ní agbára gidi. Àwọn oríṣiríṣi ètò ló ti wà ńlẹ̀ tá a máa ṣe ní gbogbo àkókò yẹn ní United Nations. Fún gbogbo àkókò tá a máa wà ńbẹ̀ yẹn, ó máa ní agbára gan gidi ni. So à ń bẹ̀ gbogbo àwọn èèyàn láti wá wo gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ kékeré, láti wá wo, ṣùgbọ́n láti wá jẹ́ kí àjọ fohùn ṣọ̀kan, kọ́ lè mọ̀ pé nǹkan tá à ń sọ, gbogbo alájọ fohùn ṣọ̀kan, tájọ wà, tájọ ní ìmọ̀ kan àti èdè kan àti ètò kan láti jẹ́ kí gbogbo àwọn ìjọba àgbáyé mọ̀ wípé enough is enough, we tired of this shit in Yorùbá land. A ò fẹ́ mọ́, àdá àníkanṣe pẹ̀lú wọn mọ́.
Now.
Then bákan náà, ní orílẹ̀-èdè UK náà, wọ́n máa ṣe náà ní orílẹ̀-èdè UK náà bákan náà. Wọ́n máa ṣe rally bẹ̀tì mi ìkọ̀ tí mo time tí wọ́n máa ṣe UK ní àti mo time tí wọn.
Tọ̀dọ̀ tí wọ́n.
Ṣùgbọ́n ṣé wá ní ti ilẹ̀ káàárọ̀
Ti Nàìjíríà, ibẹ̀ yẹn gan-an ni kókó.
Ṣe rí ti ilẹ̀ káàárọ̀ òjíire yẹn, àkókò yẹn máa ní agbára, ó máa ní agbára gan gidi.
Kíní yẹn máa lágbára, mi ní parọ́ fún yín o.
Ó jẹ́rí káàkiri gbogbo orígun mẹ́rin àgbáláyé, gbogbo èèyàn ti máa dé, gbogbo wa là ń bọ̀ nílé, gbogbo àwọn èèyàn ló máa wá sílé fún rally yẹn, ṣùgbọ́n àti ìmọ̀ wọn tí sọ date jáde.
Tọ́lá àwọn èèyàn sọ pé àwọn èèyàn wọ́n lẹ̀ ń janu nípa ẹ̀ ní wálé o, wọ́n lẹ̀ tó bẹ̀ kẹ́ wálé o, wọ́n lẹ̀ ń janu ní o.
Ó dẹ̀ pé tẹ́ bá wo táwọn èèyàn bá wo orúkọ yẹn dáadáa, táwọn èèyàn bá wo orúkọ yẹn dáadáa, tán bá mọ nǹkan tó ń pè ní Ológun lolúwa, ẹ àwọn ni wọ́n ń pè ní arógun má tìdí, arógun má ṣojo, aṣíwájú ogun àtàkẹ́yìn ogun. Ọlọ́run náà pè bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni orúkọ yẹn kì í ṣe orúkọ, kì í ṣe ìnagijẹ, orúkọ tí ó ń dúró ni ní ìdí tiwa, àwa máa ń dúró ni, kò sí a máa wá.
Kò ń ṣe ẹ wo Ẹ wo Ológun lolúwa, kò ń ṣe tẹ́ ẹ sọ pé ẹ ní sọjí kan lamẹ́ríkà time yẹn pé bóyá ìrìn òní jẹ́ ẹ wá o.
Kì í ṣe ìsọjí eléyìí, kò sí kankan tó máa dájú àkókò yẹn sẹ́. Àní àjọ máa wà lé, àjọ máa ṣe rally yẹn ni. Gbogbo ayé ló ń bọ̀, gbogbo àgbáyé ló ti ní àwọn èèyàn ti ń bọ̀. Kì í ṣe Amẹ́ríkà, kì í ṣe Canada, kì í ṣe UK nìkan, gbogbo all over the whole world náà jọ máa, a máa dé sílé ní gbogbo àkókò, gbogbo a máa wà ń bẹ̀, a máa wà ní rally yẹn tí ò dẹ̀ ní sí kankan tó máa ṣẹlẹ̀. Ẹ gbà bẹ́ẹ̀, bàbá. Kò sí kankan tó máa ṣẹlẹ̀. Gbẹ̀gìrì òní kò ọ̀fọ̀ òní tọ̀ sí gbẹ̀gìrì lọ́jọ́ yẹn, kò sí kankan tó máa ṣẹlẹ̀, bàbá. Wọ́n ní ìyà tó ìyà ni èèyàn ń ọmọdé tó ní kò ní dáa fún ọ. Tí ìyà bá tó ìyà Tó bá nà án, á tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀, thank you sir ló tún máa ṣe.
Tẹ́ bá sọ bẹ́ẹ̀.
Gbogbo ọ̀nà àpọ̀ ní àkókò yẹn, rally ẹ̀ dẹ̀ máa ní agbára.
Ó máa lágbára.
Ṣe rí, kò sẹ́ni tó máa kò tí ò ní dé. Àti káàkiri gbogbo àgbáláyé làwọn èèyàn ti ń bọ̀, ó dẹ̀ máa ní agbára gan. Àwọn bàbá wa ti wà, àwa náà dẹ̀ ti wà, àwa náà ti dúró, àní àti dúró tán, àní àti tó tán sẹ̀. Kò dàbí ti Lẹ́kì, kò dàbí ti Lẹ́kì.
Lẹ́kì toll gate.
O.
EndSARS.
Kò dàbẹ́ o, kí lẹ sọ?
Mo ní kò dàbí ti Lẹ́kì toll gate EndSARS tó ṣẹlẹ̀ ńbẹ̀.
Kò sí, kò dàbí ti Lẹ́kì. Eléyìí tó bá ṣì ní àmàyàn wa lọ́tẹ̀ yà máa tẹ̀ sí lójú gidi ni. Kí mo sọ fún yín?
Ẹ wo Ọ̀dà.
À á tẹ̀ sójú anybody wọn, a ò, we don't fear anybody. Àkókò tá a wà yìí, kò sí anybody tó ń bẹ̀rù anybody mọ́.
QH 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 Radio.
Ṣé bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, ṣé bẹ́ẹ̀ ṣe ń sọ yìí ló ṣe máa rí?
Bàbá, kí eléyìí sọ̀rọ̀ ṣeréṣeré, ẹni tó kò dàbí Lẹ́kì toll gate sẹ̀. Àní ọmọ máa kú, ọmọ máa yè, àṣà máa kí ọmọ kú ewu ni. Kẹ́rí mi ò lè wá kú kó lè jo ilé bàbá ẹ̀.
Á kí ewu.
Mi ò lè kú kó lè jo ilé bàbá ẹ̀. Bẹ́ẹ̀ ni, Ẹni tó bú bàbá ẹ̀ tó ní kìíní kan, ọjọ́ pẹ̀lú òtítọ́ bàbá. Àní ní ọ̀tẹ̀ iṣẹ́, àní ara ní àwọn ènìyàn wa. A ò fẹ́ bọ́n ṣe ń pa àwọn èèyàn wa mọ́. Enough is enough. The way they are killing our people is enough. A ò lè faradà mọ́. Àní káwọn Fúlàní máa bá titi wọn lọ. Wọn ò jọ wà papọ̀ mọ́. Let them go. We want them to get out from that land.
Ẹ jẹ́ àṣẹ báyìí.
A fẹ́ gba ilẹ̀ wa padà gẹ́gẹ́ bọ́ òní wa.
Ẹ jẹ́ àṣẹ báyìí.
We don't have anything to do with them. Ẹ ṣé.
Ẹ ló ẹ káàsán.
Bàbá mi Quadri, ẹ kú ètò.
A wà lórí ètò pẹ̀lú Ológunlolúwa.
Ojú òní tì yẹn ní ṣiṣẹ́ ṣe.
Àmì ìbéèrè wo lẹ ní fún Ológunlolúwa o?
Mo wá kí Bẹ́ẹ̀ ni, mo kí wọn náà. Ìbéèrè mi àkọ́kọ́ òun ni wípé ìjẹ́ ààbò tó péye wà fún bàbá wa ṣe Sunday Adéyẹmọ Ìgbòho ní ọjọ́ náà, àti wípé pàápàá rálì tó ń bọ̀ lọ́nà yìí, ìhà wo ni Ààrẹ Ọ̀nà Kakanfò, ìhà wo ló kọ̀ sí kínní? Ǹjẹ́ òun ṣetán láti ṣiṣẹ́ pẹ̀lú Yorùbá Nation àbí ó kọ̀ dá wà bẹ́ẹ̀ náà ni? Ẹ ṣé, èyí ni ìbéèrè mi.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Ológunlolúwa, ṣe gbọ́ béèrè wọn sà?
Mo gbọ́ ìbéèrè wọn sà.
Ok.
Ẹ ṣé.
Ẹ dá wọn lóhùn.
Ṣe rí nípa ti ààbò, ààbò wà fún gbogbo àwọn èèyàn tó ń bọ̀ ńbẹ̀, pàápàá fún bàbá wa Májàsọ́lá Ìgbòho Òòṣà, ẹkùn Fúlàní, ẹkùn ọkọ Fúlàní, owó baba dami Ìgbòho fúnra ẹni tó ń tì sọ́nà tó tún tiwa ẹ̀tọ́ tuntun wájú, bàbá tó ń sùn ní ilé tó tún wà níta tó tún dẹ́rù bàrà ilé tó tún dẹ́rù bàrà oko, Ìgbòho fúnra ẹ̀ Ìgbòho lẹ ẹ̀ mọ̀ Ìgbòho mọ̀ rẹ̀ ní Ìgbòho mọ̀ rẹ̀, Ìgbòho Òòṣà fúnra wọn. Ẹ wò ó bàbá, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Àní mo sọ fún yín, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ààbò wà for everybody, àti bàbá Ìgbòho àti gbogbo àwọn àgbààgbà tó máa wà ń bẹ̀, àti àwọn bàbá wa àtàwọn màmá wa, gbogbo àwọn everybody tó máa wà níbẹ̀ yẹn, ààbò wà for everybody wa. Ẹ jẹ́ ká gbàgbé ti ààbò yẹn sẹ́, ààbò ti wà fún gbogbo wa.
A ti ṣí ojú òpó lẹ̀ báyìí fún gbogbo ẹ̀yin yẹn wa o.
Nípa ti bàbá wa
Gani Adams.
Gani Adams, Ibà Gani Adams, bàbá wà, ó wà pẹ̀lú wa, bàbá wà pẹ̀lú wa dáadáa.
Yes.
Ṣe rí gbogbo nǹkan táwọn èèyàn kàn sọ nípa wọn ní àkókò yẹn àti ní àkókò yìí, mo fẹ́ ká gbàgbé ẹ̀. Ṣe rí bàbá wà pẹ̀lú wa, bàbá support, ó wà pẹ̀lú wa dáadáa. Bàbá dẹ̀ máa ṣiṣẹ́, bàbá dẹ̀ máa jáde fún wa náà. Wọn àkókò náà ní fún wọn náà láti jáde fún wa, wọ́n máa jáde fún wa, wọ́n dẹ̀ máa ṣe dáadáa pẹ̀lú wa. Bàbá ò fi wọn ò fi wọn ò sọ pé ẹ̀yin máa dá nìkan jó lọ, mo wà lẹ́yìn yín. No, bàbá ò ṣe bẹ́ẹ̀. Bàbá wà pẹ̀lú wa dáadáa. Ìbà Gani Adams, we have a very good relationship with him and everything wà okay láàárín wa àtàwọn, kò sí nǹkan kan, kò sẹ́dá ẹ̀mẹ̀yà kankan, gbogbo kan ló ń lọ déédéé.
Okay, with him, okay.
So wọ́n dẹ̀ máa jáde náà fún wa náà, torí pé àkókò tá a wà yìí kì í ṣàkókò talẹ́lẹ́ talẹ́lẹ́, no, àkókò ìṣọ̀kan lélẹ̀.
QH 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 Radio.
Ẹ ṣé gan ni sà.
Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin èèyàn, kó tó di pé máa béèrè ìbéèrè míì tí mo máa fún Ológunlolúwa, àti ṣojú òpó lẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pè wá, ẹ má pè wá lórí direct call so that call ẹnìkan ò ní já tẹnìkan. Àti pin nọ́mbà sọ̀wọ́ ọ̀sàlẹ̀ yẹn, ẹ jẹ́ kó jẹ́ lórí WhatsApp, ẹ má jẹ́ kó jẹ́ lórí WhatsApp call nìkan lọ. +233 578 482 980, +233 578 482 980. Ìbéèrè ni o, ìbéèrè ní ká ẹ béèrè lọ́wọ́ Ológunlolúwa o, ẹ má kọ Ológunlolúwa ní nǹkan tó máa sọ o. Now, ìbéèrè mi tó tẹ̀lé ni pé ẹ mọ̀ péjú aláyé ti dáyé, àwa èèyàn mọ̀ pé àwa Yorùbá a máa ń ṣọ̀tẹ̀ ara wa o. Ṣé ẹ rò pé ọ̀tẹ̀ Yorùbá ò ní affect Yorùbá Nation?
Ah, bàbá, ṣe rí, kò síbi tí wọ́n ti ń káàdì yálẹ́, àgùntàn kan máa kó sí ló yàtọ̀ síra wọn. Kì í ṣe Yorùbá nìkan ló máa ń ṣe ọ̀tẹ̀. Even ní ìlú aláwọ̀ funfun tá a wà, wọ́n máa ń ṣọ̀tẹ̀ ara wọn bẹ̀. Orílẹ̀-èdè Amẹ́ríkà, ìjọba wọn náà máa ń ṣọ̀tẹ̀ ara wọn. Ṣùgbọ́n ní àkókò tá a wà yìí, kò síbi tí ọ̀tẹ̀ ò ti lè sí. Ṣùgbọ́n ohun tó dá èmi lójú ni wípé ẹni tó bá da ilẹ̀ kò ní dalẹ̀ ní ilẹ̀ Yorùbá.
Ok.
Ẹni tó bá da ilẹ̀ Yorùbá, wọn ò ní dalẹ̀. Gbogbo àwọn tó bá dẹ̀ ṣe ọ̀tẹ̀, ó wà ní Bíbélì. Bíbélì sọ pé ilẹ̀ gbígbẹ ní tàwọn lọ́tẹ̀. So ó túmọ̀ sí pé ẹnikẹ́ni tó bá ṣe ọ̀tẹ̀ ní àkókò tá a wà ní ilẹ̀ Yorùbá kò ní, ó ń gbọ́ ilẹ̀, ó ń gbọ́ Yorùbá Nation ni, kò ní bá wa débẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá ń ṣọ̀tẹ̀ ní àkókò yìí sí ilẹ̀ Yorùbá, ó máa fi tí gbọ́ ni, ṣùgbọ́n kò ní rí. So nígbà tí ọ̀tẹ̀ yẹn, ẹ jẹ́ ká gbé sẹ́gbẹ́ kan. Kò sí ìgbà tó lè wáyé, kò dẹ̀ sẹ́ni tó lè, kò sí ìgbà tó lè ṣẹlẹ̀. Ṣùgbọ́n tá bá sọ pé a fẹ́ mú ọ̀tẹ̀ kúrò bẹ́ẹ̀ pa ẹ àfẹ́ kẹ́nikẹ́ni kó ṣọ̀tẹ̀ wa, ọ̀tẹ̀ gbẹ́dọ̀ wà, torí ibi tá a bá ti rí original, gbẹ́dọ̀ rí fake náà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, original àti fake wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ ni.
Ok.
So they must work with us together. Àwọn náà máa wà pẹ̀lú wa. Àyẹ̀yẹ̀ náà máa pè ní propaganda, àwọn náà máa bá wa pín, àwọn náà máa bá wa sọ nǹkan tí ò ṣẹlẹ̀. Ẹ jẹ́ kó máa bá wa ṣe bí ibi àti ire, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Ẹ̀mí pé tó bá bí ọmọ ní ilé ìwòsàn, tí ọmọ bá jáde, tí ibi ò bá tí jáde, wàhálà ṣe ní fẹ́ni tó bí ọmọ. Wọn ò tí ní kí kókó ewu, wọn ò tí ní kí kókó báríkà ọmọ.
Pópó ewu.
No, ẹ jẹ́ káwọn lọ̀tẹ̀ yẹn, ẹ jẹ́ kí wọ́n máa ṣiṣẹ́ yẹn dáadáa, ó dáa fún wọn.
Ẹ̀lú, ẹ káàsán. Ẹ káàsán.
Ẹ káàsán o.
Ẹ mà káàbọ̀ sórí ètò. Ológun Olúwa wà lórí ètò. Ìbéèrè wo lẹ ní fún wọn o?
Ẹ kú ètò.
Àwa rèé o.
Ẹ tẹ́bà mẹni tó ń sọ̀rọ̀, Mass Burial ló ń sọ̀rọ̀ tí a mọ̀ sí Mass B TV.
Oh, Mass B.
Inú mi dùn sí, bẹ́ẹ̀ ni, inú mi dùn sí àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ lọ́sàn-án yìí. Ẹ rí, ẹ má jẹ́ ká máa fi dúdú pe pupa fúnra wa. Tí bàbá ológun dúdú tó bá fẹ́ ẹ ó kó máa wùn mí kó là á mọ́lẹ̀ bó ṣe rí. Kódà ọmọ tó bí lánàá alánàá ó mọ̀ pé Gani Adams ò sí pẹ̀lú wa. Ṣèbóun ló ṣẹlẹ̀ ní Ìlọrin ní àná yẹn, bẹ́ẹ̀ mo sọ fún yín.
Kí ló dé tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Ṣèbí ara ẹ̀ ló ṣẹlẹ̀. Ìdí oríṣiríṣi tí mo fi sọ bẹ́ẹ̀ ó pọ̀. Ara àwọn ìdílé lèyí, Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ Fúlàní, wọ́n dìde, wọ́n ní òkè nǹkan tó ń ṣe yìí ò dáa. Iṣẹ́ ta ni Májàsọ́lá gbà yẹn? Iṣẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ṣùgbọ́n nítorí pé tó bá ti ń fi èèyàn jẹ oyè nítorí owó, tàbí tó bá ti ń fìyàn jẹ oyè nítorí pé ó súnmọ́ mi ju ẹnìkan lọ àbí kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn, nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. Májàsọ́lá dìde pé òkè, ẹ jẹ́ kí a ṣe ọ̀rọ̀ security nǹkan nǹkan ọ̀ dúró de ẹnìkan kókó gbowó fáwọn. Iṣẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ní pé kó rí dájú pé ogun ò gbọdọ̀ kólẹ̀ Yorùbá. Látàrí àwọn baba ńlá baba wa, nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀, ṣùgbọ́n bọ́ bá ṣe ń rí sáìn kò fẹ́ ṣẹlẹ̀ báyìí, Ààrẹ Ọ̀nà Kakanfò máa ṣígun. Bẹ́ẹ̀ ni nǹkan tó ń pè láàrẹ Ọ̀nà Kakanfò òun nìyẹn sìn ní àná. Gbogbo ọ̀tẹ̀ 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 ọ̀tẹ̀, ọkọ ọmọ OPC kan ni wọ́n fi àdá bẹ́ ọrùn orí ẹ̀ tọ́rùn ẹ̀ fẹ́ jábọ̀ yẹn. Afẹ́ ṣìṣe bí ọ̀n wò pé àwọn ọmọ Yorùbá Nation kí nìkan ẹ̀ mọ̀ pé tí Fúlàní bá dé, ọ̀n mọ̀ pé nìkan Yorùbá Nation kan, mọ̀ pé nìkan OPC tó bá wọ̀n ní àsìkò ìkọ́ jáde tán fúlì. Ààrẹ Ọ̀nà Kakanfò kì í ṣojo. Ààrẹ Ọ̀nà Kakanfò kò kì í ṣojo. Gbogbo Ààrẹ Ọ̀nà Kakanfò tá a mọ̀ títí kan Ààrẹ Ọ̀nà Kakanfò tó fi dórí Abíọ́lá, bó ṣe jẹ́ pé Abíọ́lá ò kì í ṣe jagunjagun tó, Abíọ́lá sì ṣèṣe Ààrẹ Ọ̀nà Kakanfò ní ọ̀nà tiẹ̀, ṣùgbọ́n ààrí irú Ààrẹ Ọ̀nà Kakanfò alágbádá báyìí rí. Ẹ ṣe kò du àgbúwà kò ní gbé ọ̀dàlẹ̀.
Ẹ Mass B.
Sá.
Ẹ inú mi dùn fún ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, bó ṣe rí bó ṣe yé mi nípa ọ̀rọ̀ tẹ́ ní bàbá Ológun Lolúwa ń sọ ni pé ṣé ń pé a máa ń wá ọ̀rẹ́ kan rẹ̀ ni ẹlòmíì dẹ́wà tó jẹ́ pé tá a bá fẹ́ fàmọ́ra ń gbà míì ó ní bá a ti ṣe é. Ọ̀rọ̀ mi yé yín sà? Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín.
So ká fọwọ́ wọ́nú díẹ̀ lórí ọ̀rọ̀ ààrẹ Gani Adams.
Dáadáa, mo ń gbọ́ yín.
QHQHQH Radio.
Mo gbọ́ yín sà. Mo gbọ́ yín, ṣùgbọ́n ojoojúmọ́ ló kù kù.
Ẹ ṣé gan ni bàbá, ẹ ṣé gan ni bàbá olóòtú, ẹ ṣé. Màá sọ̀rọ̀ díẹ̀ lórí ọ̀rọ̀ yẹn.
Ó yẹ ẹ bá a sọ̀rọ̀ díẹ̀ lórí ẹ̀. Mass B, wọ́n bá yín wí o.
Yà Mass B, ẹ ṣé gan ni.
Ẹ ṣé.
Ṣe rí nígbà míì wà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí olóòtú sọ ń sìn, a máa wọ́ ọ̀rẹ́ kọ̀rẹ́ náà kì í máa wọ́ ọ̀tà kọ̀ǹtà.
Mo ń gbọ́ yín sà.
Ṣe rí àkókò tá a wà yìí, ẹ a ò gbẹ́dọ̀ tá a bá sọ pé ká jẹ èkuru tán nínú igbá, a tún gbẹ́dọ̀ máa gbọ́n ọwọ́ ẹ̀ sí àwo. A nídìí ara wa ní àkókò tá a wà yìí. Lóòótọ́, tí àwọn èèyàn bá wò bẹ́ẹ̀ yẹn pé wọn ò sí pẹ̀lú wa, yes, àwa náà tún gbọ́dọ̀ máa bá wọn sọ́nà pé wọn ò ṣe báyìí àbí wọn ò ṣe báyìí. Ó yẹ ká ṣe kí ni? Ó yẹ ká túbọ̀ máa fi, kò yẹ ká máa sá aṣọ wa ní gbogbo aṣọ ká lè máa sá lóòrùn ní àkókò tá a wà yìí.
Níta gbangba.
Ẹ jẹ́ ká sọ ohun tó bá máa mú inú ara wa dùn tàbí tó máa mú ìwúrí wá fún gbogbo wa.
Òótọ́ ni. Ó ti yé yín, Mass B, òwe ni ọ̀rọ̀ yẹn.
Ṣe pé àwọn ṣe pé àwọn irọ́ funfun wà nígbà míì láti lè jẹ́
Bẹ́ẹ̀ ni, mo ń gbọ́ yín.
Irọ́ funfun.
kí àlàáfíà kó jọba ní ìlú. Àgbà ló dẹ̀ wọ́n dàgbà yìí wà lọ́jà kóró tuntun wọ́.
Kórí ọmọ tuntun wọ́, bẹ́ẹ̀ ni.
So àwa náà gẹ́gẹ́ bí ipò táwa náà wà, ipò àgbà náà làwa náà wà. A lè má dàgbà lọ́jọ́ orí, ṣùgbọ́n náà nínú ipò kan náà àwa náà à ń ṣọmọdé. Ṣùgbọ́n àwa náà à lè dúró síbi jẹ́ pé nǹkan náà ti máa bàjẹ́.
Bẹ́ẹ̀ ni.
A lè dúró síbi jẹ́ pé a ti máa pa tó ti máa dá iná tàbí tá a tún ti máa bu petrol sí nǹkan láti jẹ́ kó tó máa bàjẹ́. Bí nǹkan ṣe máa da, bí àtúnṣe ṣe máa wà, ibẹ̀ náà làwa náà máa dúró sí. So nǹkan tó yẹ kí n sọ ọ̀rọ̀ yẹn gbà yẹn.
Ẹ ṣé gan ni.
So máa bí ẹ má wọrí, Ọlọ́run máa gbà kóso lórí aspect yẹn.
So Mass B, ẹ ṣeun gan, ẹ ṣeun, adúpẹ́ lọ́wọ́ yín.
Bàbá wa Májàsọ́lá, gbogbo ayé ló mọ̀, gbogbo ayé ló mọ̀ iṣẹ́ tí bàbá Májàsọ́lá ń ṣe. Ìgbòho ṣàfúnra wọn, ẹkùn owó bàbá dámì, gbogbo àlámọ̀ kan tí wọ́n ṣe níbi tí bàbá bá dẹ̀ wà lẹ́nìí, Ọlọ́run bá fún dẹ̀mí wọn sí, ẹ̀mí wọn á dẹ̀gùn wá pẹ́ fún wa. Ẹ ṣé gan ni.
Àmín o.
Gbogbo ẹ̀yin tẹ́ ń complain fọlọ́run torí pé o wà nínú ìṣòro, o wá bẹ̀rẹ̀.
Tó ẹ̀yin yẹn wa, ẹ má gbàgbé pé mo sọ fún yín pé ètò tí Quadri Hamzat ẹ̀ ń pé a kì í fi gbogbo ara pẹ́ kan jùjùjù lórí ẹ̀ bí ò ṣe pa àwọn tó jẹ́ kókó. Ẹ̀yin náà wo gbogbo àwọn ọ̀rọ̀ tí Ológun Olúwa ti ń sọ látẹ̀ẹ̀kan.
Àfẹn tó bá jẹ́ pé kò mọ bó ṣe ń fetí gbọ́ nǹkan tó dáa ló máa ní tán sọ dáa. Ọ̀rọ̀ gidi náà ń sọ. Ọ̀rọ̀ tó dẹ̀ ń sọ kò ń ṣe pé bóyá wọ́n ń bẹ́ nìkan jà àbí wọ́n ń bú ẹnìkan àbí tábà ní èmi náà ń sọ̀rọ̀ sí. Bílẹ̀ Yorùbá ṣe máa dá òun ní nǹkan táwọn ń fàyọ. Ẹ̀ ló ẹ káàsán sà.
Ẹ káàsán o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mr. Hasan.
Ẹ ṣeun. Tó Ológun Olúwa wà lórí ètò.
Ẹ fún tèmi, kì í ṣe question ìgbọ́n fún láti, kì í ṣe pé bí mo fẹ́ dá sí àwọn, mo fẹ́ dá sí program pé kọ́jọ́ kọ́ bá ṣiṣẹ́ lé àwọn land border wa nígbà tí rally bá máa dé, tó pé kí ni tí àwọn tọ́ba lè bá ṣiṣẹ́ lé àwọn land, tọ́ba lè bá ṣiṣẹ́ lórí àwọn land border, dásì pé tí dásì pé àwọn ẹlòmíì ò ní lè wọlé láti lè kọ́fà bí báwọn fẹ́ ṣe sọ sí. Dásì pé tó bá lè wá jẹ́ pé àwọn tó ti wà náà ní wa ní a fẹ́ ṣiṣẹ́ lé lórí, àmọ́ bá máa ṣe kọ́pá wọn, dásì pé àwọn náà lè nírànlọ́wọ́ gbà láti ta àmọ́ àwa náà ti ṣe tán ọ̀hún náà dẹ̀ fún wa ṣe náà ni gbogbo program gàgà because ẹ̀mí bọ́dà lèmi wà. Àwa náà ní kọ́tà ń fèsì ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, àyè ń kápá wọn díẹ̀díẹ̀. Bí wọ́n bá lọ ṣe ń kápá wọn, tó bá di pé tí nọ́mbà máa ràn kọ́sà mọ̀ pé kò lè fi rọrùn ṣe kábàkàn tara wa kó ju díẹ̀, á ní casualty.
Pé kó má pọ̀ jù.
Á ní casualty kó ju díẹ̀, àwa mọ̀ pé kò lè pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni, béèyàn fa sìgá gan kò mọ easy àti fa sìgá lásán gan. Ológun Olúwa kò mọ̀ sí nǹkan tó easy. Ẹ ṣeun, ẹ ṣeun. Ìtẹ́ni sọ ni pé gbogbo àwọn land borders pé kẹ́ bá wọn mójútó, kó ní kó sódà, kò ní jẹ́ pé tẹ́ bá ṣe lọ́wọ́, bóyá àwọn àjòjì kan máa wọlé láti country kan, àwọn ìlú kan kan máa lọ háyà àwọn èèyàn kan ṣá ní nǹkan tó ń try láti sọ.
Ẹ ṣe ganan lótú, mo ti jot it down. We work on it, sir.
Ẹ tó ẹ̀yin yẹn wa, ẹ má gbàgbé ẹ̀yin nọ́mbà tá à ń lò. Mo ní kẹ́ ẹ má pè dá ẹ̀yin tẹ́ ń pè sórí direct call mi ní gbé, because tá a bá gbé direct call yín, ó máa disturb àwọn tó ń lo WhatsApp. +233 578 482 980, WhatsApp call only. Ẹ má jẹ́ kó jórí WhatsApp lọ. +233 578 482 980. Ẹ̀yin ọ̀rọ̀ rally tá a wá ń sọ yìí, mo tiẹ̀ tí ní mo fẹ́ bí ilẹ̀ kan pé ṣé rally àti Yorùbá Nation, ṣé ó ṣe ní í ṣe pẹ̀lú ara wọn? Ṣé dandan ni kí rally wáyé kẹ́ tó gba Yorùbá Nation ni?
Ẹ ó jẹ́ dandan because a mọ̀ pé tí obìnrin bá máa bí ọmọ, kó tó di pé ó bí ọmọ, ó ṣáà máa lóyún. Àbí bẹ́ẹ̀ kọ́? Ó ṣáà máa polongo fún gbogbo ayé, ó máa polongo fún gbogbo ayé pé ẹ wá wo nǹkan tí ọkọ òun ṣe, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni, dandan ni.
Ó máa fẹjọ́ sùn gbogbo ìyá aládùúgbò, bàbá aládùúgbò.
Bí ò tiẹ̀ fẹnu sọ, kò ní fẹnu sọ, ikùn ọkàn mọ́, ikùn ọkàn mọ́.
Ó gbọ́dọ̀ àdìsí, ó gbọ́dọ̀ fẹjọ́ yẹn sùn káàkiri nígbà tí kò bá ta síta. So bí rally náà ṣe rí náà fún Yorùbá Nation náà nìyẹn. Àwa ni à ń create awareness fún gbogbo ayé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ò mọ̀ nǹkan tó ń pè ní Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò tiẹ̀ gbọ́. Ṣùgbọ́n nígbà tí àwa ti jáde síta, tá a ti bẹ̀ sí ń pariwo tí ẹ wo rally tí wọ́n ṣe ní Àkúrẹ́ lọ́jọ́ sí, tí bàbá Ṣibson Májàsálá tí wọ́n ní.
Ah, èrò pọ̀ ń bẹ́ẹ̀.
Èrò ṣe pọ̀.
Èrò pọ̀ ń bẹ́ẹ̀.
Ẹ wo bí gbogbo ìgboro ṣe dàrú. Ẹ wo ilé tó tún ṣe ní Òṣogbo, ẹ wo ti Ìbàdàn, ẹ wo ti Ògùn, ẹ wo àwọn ilé tó ń ṣe ní Èkìtì tó dà pé kò sí èrò mọ́ ní ayé wa. Ohun kíní wọ̀nyí, òun ló máa create awareness tó máa jẹ́ kí àwọn èèyàn mọ ohun tó ń ṣẹlẹ̀. Rally náà tá a dẹ̀ ń ṣe ní Amẹ́ríkà bíbá yìí, ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè gbogbo, àwọn orílẹ̀-èdè gbogbo tó kù, gbogbo pátá ló ní oore ọ̀fẹ́ láti lè ṣe kíni, láti lè gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, láti lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀, àti láti lè jẹ́ kó mọ̀ wípé yes, Yorùbá Nation exist and nǹkan báyìí dẹ̀ ń ṣẹlẹ̀ ní Yorùbá Nation. Láìsí awareness yẹn, kò sí bọ́n ṣe lè mọ̀, kò sí anything tí anybody wọ́n lè mọ̀. So ó máa jẹ́ kó mọ̀ wípé Yorùbá Nation ó ti dé tán and this everything is going on, pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ìgbà tá a lọ sí White House ní last year, Joe Biden fúnra ẹ̀, kò sí gbogbo orílẹ̀-èdè kankan tó wà ní kíní tó mọ̀ pé Yorùbá Nation wọ́n exist, pé nǹkan kan báyìí ń ṣẹlẹ̀ ní Yorùbá Nation. Àwọn la jẹ́ kí ìjọba Amẹ́ríkà mọ̀, àwọn la jẹ́ gbogbo ìjọba àgbáyé mọ̀, àwọn la jẹ́ gbogbo àwọn president, gbogbo àwọn gbogbo tó yẹ kó mọ̀. A lọ sí White House, a ṣe pàdé pẹ̀lú Joe Biden, a notify wọn, gbogbo àwọn senator, gbogbo àwọn House of Rep ní gbogbo orílẹ̀-èdè Amẹ́ríkà àti káàkiri gbogbo orígun mẹ́rin àgbáláyé àti other country tó wà náà la jẹ́ kó mọ̀. Láìsí rally, kò sí bọ́n ṣe fẹ́ mọ̀. Ẹ ṣe lọ́nà lótú.
Ẹ̀yin èèyàn, mo sọ fún yín, ó yẹ kẹ́ ẹ gbọ́ instruction tí mò ń fi síta yẹn. Orí direct call ẹ̀ ń pè sí, mi ò dẹ̀ ní í gbé níbẹ̀. Ẹ lo WhatsApp, ẹ add number yẹn sórí WhatsApp, kẹ́ wá pè wọlé lórí WhatsApp, because tẹ́nìkan bá ń sọ̀rọ̀ lórí WhatsApp, tẹ́yìn pè sórí direct, ó máa já kúrò ní. So bẹ́ẹ̀ ṣe ń pè sórí direct call yẹn, ẹ padà. Èèyàn bíi méjì àbí nǹkan, time gan náà tiẹ̀ ti ń lọ. Ok, a sì lè fún èèyàn mẹ́ta láyè ṣá. So ẹ̀yin tẹ́ ẹ pè sórí direct yẹn, ẹ padà sórí WhatsApp, WhatsApp call only.
So mo rò pé ẹ gbọ́ nǹkan tí mo sọ. Ẹ má jò jẹ́ pé ẹ kàn máa pè sórí direct orí WhatsApp ní kẹ́ ẹ pè sí. Ǹjẹ́ ẹ gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ní bóyá náà àbíjẹta? Ṣé ẹ gbọ́n pa ẹ̀? Àwọn PDP kan tán ní wọ́n bára wọn jà, tẹ́mi àwọn èèyàn kan fi bọ́.
QH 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 Radio. From
Ṣé mi sà?
Bẹ́ẹ̀ ni.
Ah, mi ò gbọ́ nípa ẹ̀ because mi ò gbọ́ anything nípa ẹ̀, so mi ò really mọ nǹkan tó ṣẹlẹ̀ sí wọn bẹ́ẹ̀.
Wọ́n ní lẹ́yìn ìgbà tí Governor Adeleke wọlé, mo á rò pé wọ́n ní ẹ fún àwọn kan lówó kan pé kan pín àbí nǹkan kan nínú ẹgbẹ́ òṣèlú PDP náà ni o. Wọ́n lówó yẹn sáfàjà láàrin wọn, ibi tán ti pa ọkùnrin kan, wọ́n pa ìyàwó ẹ̀, kódà ọmọ ẹ̀yìn ẹ̀ gan wọ́n ní wọ́n sáré yọ kúrò ní, wọ́n dáná sunlé ara wọn. Ìyẹn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òṣèlú òun nìyẹn. Ǹjẹ́ polongo Yorùbá Nation, ǹjẹ́ ó wà lọ́sùn?
Ah, ìpolongo Yorùbá Nation ó wà ní Ọ̀ṣun dáadáa. Kódà kò sí ilẹ̀, kò sí ibi tí ilẹ̀ tó bá sọ pé wọn ò gbọ́ Yorùbá Nation ń sìn, tàbí ẹnikẹ́ni tó wá ní òun ò gbọ́ ọ̀rọ̀ Yorùbá Nation lọ́wọ́ tá a wà yìí, á jẹ́ pé ẹnìyẹn ò sí ní, ẹnìyẹn ò bóyá ẹnìyẹn ò bí ẹnìyẹn wà ní, ó wà níbi tí ó wà ní òdì kejì ayé, kì í ṣe nínú ayé yìí wọ́n ẹni tó bá wà. So pàápàá ní Ọ̀ṣun, àwọn tó bá wà ní Ọ̀ṣun, gbogbo wọn náà ló mọ̀ nípa Yorùbá Nation. Ṣe rí gbogbo eléyìí tí àwọn ṣe ń tiwọn yẹn, ètò títí wọn nìyẹn, àwọn olóṣèlú nìyẹn, àwọn tí wọn ò tí ì tí wọ́n ń gbọ́ gbégbègbè, tí wọn ò mọ̀ pé tóun bàbá wọn gbé, wọ́n máa gbé sẹ́yìn dé wọn ni. Ṣèbí ìjọba náà tí à ń sọ pé àwa ò fẹ́ náà mọ́ náà nìyẹn. Ara wọn tá a fi ń sọ pé àfẹ́ náà, ẹjọ́ ìjọba níbi tí ìjọba bá wà, tí ìjọba tó ní ètò tó dáa, tó dẹ̀ ní nǹkan tó dáa fáwọn èèyàn, ẹjọ́ ṣé orúkọ bẹ́ẹ̀ yẹ kó máa ṣẹlẹ̀ ńbẹ̀? So kò tẹ̀ sílẹ̀ tó kàn wá pẹ̀lú títí wọn. A ní kan ṣe pẹ̀lú àwọn ìjọba, pẹ̀lú àwọn olóṣèlú, torí pé àwa ìṣe ara wọn mọ́. Ohun tí àwa dúró fún títí wa òun ni Yorùbá Nation, bá ṣe máa protect àwọn èèyàn wa, tí àwọn èèyàn wa máa wà òkè, tí ò ní sí ìdààmú àti wàhálà kankan fáwọn èèyàn wa mọ́, tí ààbò máa wà fáwọn èèyàn wa pàápàá lórí gbogbo ilẹ̀ káàró òjire. Òun làwa wà after. Nǹkan àrà tó bá wọn kó máa fara wọn dá, ohun tó bá wọn kó máa fara wọn ṣe, torí pé a ti sọ fún wọn, a dẹ̀ ti kìlọ̀ fún wọn, ẹ padà lẹ́yìn àwọn olóṣèlú wọ̀nyí. Wọn ò ní ètò tó dáa fún yín, wọn ò ní nǹkan tó dáa fún yín, kò sí nǹkan tó fẹ́ fi yín ṣe, kò sí ìfẹ́ wọn la fẹ́ adìyẹ ju pé ká pa jẹ, ká pa jẹ. Kò sí ìfẹ́ tá a fẹ́ jẹ jù yẹn lọ, ìfẹ́ tá a fẹ́ jẹ jù yẹn náà lọ. So a ti ṣàlàyé fún gbogbo wọn pé nǹkan báyìí, nǹkan báyìí náà ni gbogbo ẹ̀ náà máa mọ̀. So kò sí nǹkan tó tẹ̀ kàn á pẹ̀lú gbogbo àwọn olóṣèlú wọ̀nyí.
Hello, ẹ káàsán.
Hello, ẹ káàsán sà.
Ẹ mà káàsán, ẹ gbóhùn sókè, ariwo pọ̀ nbẹ̀ yẹn díẹ̀.
Ok, ẹ ní sùúrù, màá stop orin yẹn. Nǹkan tí mo fi lè ṣe, ẹjọ́ má bínú, ẹ má bínú, ẹjọ́. Inú mi dùn tí mo ṣe pè wọlé, ẹjọ́. Ẹ kọ̀ ó dàn, màá stop kíní ẹ ṣe, ẹjọ́ sà, ẹjọ́.
Ok.
Hello, ẹ káàsán sà.
Ẹ káàsán.
Yes sir, báwo everything sà?
Adúpẹ́.
Yes sir, yes sir. Inú mi dùn pẹ̀lú nǹkan tí mo gbọ́ lẹ́nu daddy yẹn. Inú mi dùn gan, inú mi dùn gan. But mo kàn fẹ́ try láti ní pé ẹ ọ̀hún help wọ́n ló lè try láti ṣe fún wa, because ká má parọ́ fún wa ra wa. Nigeria government, wọ́n jẹ́ àwọn ẹni tó pé bí ọ̀dájú gidi ni wọ́n when it comes to that protect. Báwo ni protecting of our own lives, because we can talk about during the EndSARS, nǹkan tó really ṣẹlẹ̀ nílùú is very terrible. So what are the protection in terms of báwo ló ṣe lè protect wa tá a bá máa ní ká ṣe protect yẹn? Báwo ni kò ṣe ní lè di nǹkan tó pé bóyá because ẹ mọ̀, because tẹ bá rántí ìtọ́ ṣe protest tó ṣe ní Lagos State ní during that era, ìgbà tí Sunday ọmọ Adéyẹmọ bàbá tó pàwọn fẹ́ ṣe protest nígbà yẹn, tẹ bá rántí sà.
Ìyẹn.
Tẹ bá rántí, ẹ mọ̀ pé ó ní protest kan tó lọ ṣe ní ọjọ́
Ok, lọ́jọ́ ta, lọ́jọ́ ta, lọ́jọ́ ta, lọ́jọ́ ta, yes.
Protest yẹn ó brutal gan. To the extent that pé tó fi pa girl kan nígbà yẹn. Tó fi pa girl kan, tẹ bá rántí, ẹ mọ̀ ìbáwò wa ni wọ́n sì lè protect nísìn. Number one, protect tá fẹ́ ṣe yìí. Number two, election bọ̀, because kíní yẹn, báwo lọ ṣe wá lè try láti protect àwọn ẹni tó máa ṣe protect lọ́jọ́ yẹn? Nǹkan tí mo kàn ní kí
Ẹ ṣé gan ni ẹni Ẹ̀yin bàbá tẹ béèrè question yẹn, thank you so much, sir.
Ẹ ṣé gan.
Ṣe rí nípa tí ilé tí ó pọ̀ tí a fẹ́ ṣe yìí, nípa tí ilé tí a fẹ́ ṣe yìí, mo tún fi àkókò yìí, mo tún fi ń dá gbogbo ẹ̀yin bàbá àti màmá wa lójú. Ní gbogbo ibikíbi ìbáwò tẹ wà tẹ dẹ̀ ti fẹ́ wá, mo fi àkókò yìí dá yín lójú pé ààbò wà fún gbogbo àwọn tó ń bọ̀ pátá.
Ààbò wà fún gbogbo àwọn èèyàn tó máa wá. Eléyìí ó dàbí àwọn eléyìí tó ti wá sẹ́yìn. Ṣe ní gbogbo eléyìí tó ti wá sẹ́yìn yẹn? Yes, ó ti wá, ó ti lọ. Ṣe rí tí èèyàn ò bá ṣùgbọ́n èèyàn ò kì í dìde.
Ẹ rántí pé wọ́n sọ̀rọ̀ yìí tó ṣẹlẹ̀ lọ́jọ́ ta, ẹ rántí tọjọ́ ta yẹn sà?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà. Eléyìí tá a fẹ́ ṣe ó lè rí bẹ́ẹ̀, torí pé eléyìí tí ó máa ṣẹlẹ̀ yìí, gbogbo wa pápátá ló ń bọ̀. Èèyàn mélòó náà fẹ́ yìnbọn sí? Èèyàn mélòó náà fẹ́ attack nínú gbogbo wa? Nígbà tí ẹ wo ti Sri Lanka tó ṣẹlẹ̀ last time, èèyàn mélòó làwọn Sri Lanka fẹ́ panú àwọn èèyàn? Àwọn gan wọn lè ṣe anything. So eléyìí tó ń bọ̀ yìí, ààbò wà fún gbogbo everybody tó bá máa wá bẹ̀, tí ó sì nǹkan kan tó máa ṣẹlẹ̀ sí anybody. Kò sí nǹkan kan tó máa ṣe ẹnikẹ́ni nínú gbogbo wa tó bá wà bẹ́ẹ̀. So ààbò wà fún gbogbo wa, pàápàá ẹ̀yin èèyàn wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin bàbá wa, ẹ túyàyà, ẹ túyàyà jáde sẹ́. Ah, oh my God. Àní ah, wọ́n gbà lọ́jọ́ yẹn, ẹ jẹ́ ká fọkàn wa balẹ̀, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ah, tó ẹ̀yin yẹn wa, ẹ rí i pé ọ̀rọ̀ náà ni Prophet Ológunlolúwa òun ni wọ́n ti ń sọ yẹn. Now, ìmọ̀ràn wo lẹ wá ní fún àwọn tó jẹ́ Yorùbá in particular ní Nàìjíríà? Ẹ rí i pé mo ṣe ń padà síbẹ̀ yẹn. Ṣé rí tí rally bá wáyé ní ẹ wo Ghana táwa yìí, bó ṣe kéré tó, tí rally bá wáyé bíbáyìí, òǹkálùkù á ṣe rally, ó máa kọjá sínú ilé ẹ̀ ní, kò ní sí wàhálà. Tẹ́ bá ṣe rally lamẹ́ríkà tẹ́ wà, kò ní sí wàhálà. But ẹ mọ̀ pé rally ti Nàìjíríà yẹn, nǹkan á ṣẹlẹ̀ o, lẹ́yìn pé kẹ́ẹ̀kan protect wọn, kò sí bí kankan kò ṣe ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn. So kí wàá ní ìmọ̀ràn tẹ́ ẹ ní fáwọn èèyàn generally? Ẹ rí pé àwọn èèyàn ń béèrè kí lẹ́yìn ààbò tẹ́ máa ní fáwọn, torẹ́rù ń ba àwọn èèyàn pé ẹni tí ò tí ì rówó jẹun tó tún ṣàyà gbangba tó ló ń fẹ́ lọ ṣe rally, ọlọ́mọ afẹ́ fọmọ ìlétí. Kí ni general advice yín kó tó di pa máa lọ lórí ètò?
Ṣẹ́rí, general advice mo wá fún gbogbo everybody ní ilẹ̀ káàrọ̀ òjìrè, torí èmi ò mọ ìlú tó ń pè ní Nàìjíríà, but ìmọ̀ ìmọ̀ ìlú tó ń pè ní ilẹ̀ káàrọ̀ òjìrè. Ṣẹ́rí, àmọ̀ràn mi fún gbogbo wa ni pé kí kálukú lọ dira, kí kálukú lọ múra. Wọ́n ní díẹ̀ ọmọkùnrin ò tó, ẹ̀mí ò ní sọ jù yẹn lọ. Díẹ̀ ọmọkùnrin kò tó, kí kálukú lọ múra ẹ̀, kí kálukú lọ wọ́ ọ̀nà tó bá gbà, ohun tó bá nílò ló máa fi dáàbò bora ẹ̀. Kò Bíbélì ò lòdì sí, it's not against the Bible. Nígbà tó fẹ́ mú Jésù Kristi, àwọn ọmọ ẹlẹ́yìn wọ́n fa kíni? Wọ́n fa ọkọ̀ jáde, wọ́n ṣá etí, wọ́n gé etí bọ́lẹ̀. Ṣé kò sí àdá, kò sí protection lára wọn? They have all this. Kò sí nǹkan tó lòdì síbẹ̀. Jésù pé ó mú etí yẹn, ó yẹ kíni, ó dá padà. Ó sọ fún Pétérù nígbà ó ní kó kì í da rẹ̀, kó kì í padà sí àkọ́ rẹ̀. So ó túmọ̀ sí pé they were all well armed. So wọ́n prepare ara wọn síbẹ̀ ni. So ìmọ̀ ìka fi ṣe ṣẹ́rí kan tó ń dùn mí jù lọ́rọ̀ àwọn ènìyàn wa, tó ń dùn mí jù sà, òun lọ́rọ̀ àwọn èèyàn ni pé, ah, Jésù, ah, Jésù ń sè, Olúwa yóò gbàkóso, God is in control. Ṣẹ́rí gbogbo kíní language
Ọlọ́run ò lè gbàkóso téèyàn gan bá gbàkóso ara ẹ o.
Ṣẹ́rí gbogbo language, even àwọn Israel tó yẹ pé àgbà omi tó yẹ pé ìgbàgbọ́ wa látọ̀dọ̀ wọn sí ọ̀dọ̀ wa, àwọn èèyàn wọ̀nyí tó wọ́n ń ja ogun lójoojúmọ́ ni. Ẹjọ́, ṣé Jésù ń gbàkóso náà lọ́ fi ń ja ogun?
Ah, Jésù ò bá wọn dá sí o.
Òun ló máa dùn jẹ́ pé àwọn olórí wa ẹ̀sìn, àwọn olórí ẹ̀sìn wọ̀nyẹn, wọ́n ti brainwash àwọn ẹlòmíì tó yẹ pé ordinary ọ̀bẹ lásán wọn lè ní sọ́wọ́. Wọ́n máa sọ pé àtẹ́bárí ọ̀bẹ lọ́wọ́ yín lásán sọ pé ẹ̀ṣẹ̀ ni. Wọ́n ti brainwash àwọn èèyàn tó dá tẹ̀sán tó pé wọ́n iye wọn ti ra. Bíbẹ̀ sọ pé níwọ̀n gba ìgbà tó ń kọ̀ láti ní èrò Ọlọ́run ní ìmọ̀ wọn, Olúwa fi wọ́n sílẹ̀ fi ìlànà láti máa ṣe tí kò tọ́. Àwọn olórí ẹ̀sìn wọ̀nyẹn, wọ́n ti brainwash ọ̀pọ̀lọpọ̀ wọn. Ẹ wo bàbá yẹn àtìyá wa, ẹ lọ múra yín dáadáa, kẹ́ wá nǹkan ìjà sára, kẹ́ múra sílẹ̀ dáadáa, because tó bá délẹ̀, ó máa délẹ̀ náà ni. Àwọn people yóò bá amúnimú ṣeré-ṣeré. Gbogbo Jésù ò ní jẹ́ kó ṣẹlẹ̀ yẹn, ẹ̀mí mọ̀ fàyè gbárò ẹ̀ Holy Spirit ò ṣe kí nìyẹn. Ẹ má yẹ kẹ́nikẹ́ni kó tàn yín jẹ. Àwọn Israel, wọ́n ṣe ń ja ogun dọ̀la. They are using a sophisticated weapon. Àwọn weapon tó ní agbára gidi, àwọn Israel ní lọ́wọ́ tó ń lò gidi, tó dẹ̀ fi ń ja ogun gidi. Mi ò wá mọ́ tẹ̀yìn tí wàá ní tiyín kànú Bible tí àwọn pásọ̀ kan tàbí àwọn olùdásílẹ̀, àwọn general kan tó ti brainwash ẹlòmíì, tẹlòmíì àti pé gbà kan. So màá rọ̀ wá pé gbogbo wa ká ló máa múra sílẹ̀. Ẹ lọ get nǹkan tẹ́ bá lè fi protect ara yín sínú ilé. Bó ṣe nǹkan tẹ́ bá lè nù tẹ́ pé ẹni tẹ́ bá suspect pé wọ́n lé tàbí ó tó yẹ, ẹ fi sí lórí ni. So kò sí kíní kankan, kí kálukú lọ prepare ara ẹ̀ sílẹ̀, kí kálukú dẹ̀ lọ kó lọ wá nǹkan sílẹ̀ láti fi protect ara yín. Ẹ bá jẹ́ Muslim ni, ẹ bá jẹ́ Christian ni, ẹ bá jẹ́ lábàláyé, kò sí nǹkan tó lòdì sí gbogbo kíní wọ̀nyí. Ohun tí o bá ní, òun ló máa fi gbára ẹ sílẹ̀. That is it. Kò dẹ̀ sí nǹkan tó lòdì nínú Bíbélì nínú ẹ̀. So gbogbo everybody kọ́ lọ get prepare pé bí àwọn ní kíní kan ní Bíbélì sọ, "Without violence there is no peace." Láì sí ogun kò lè sí àlàáfíà. Ó wà ní Bible bẹ́ẹ̀, láì sí ogun kò lè sí àlàáfíà. So pé bí a kò ní sí kankan tó máa ṣẹlẹ̀ yẹn, yes, tí nǹkan bá tẹ̀ máa ṣẹlẹ̀, ṣùgbọ́n kó má pa àwọn èèyàn wọn lára mọ́, kó má mú ẹ̀mí àwọn èèyàn lọ ní púpọ̀ jù, ṣùgbọ́n.
Kí kálukú lọ máa get prepare, kí kálukú lọ máa múra ẹ̀ sílẹ̀, torí pé àwọn màálù yìí, wọn bá mu ní ṣeréṣeré, wọ́n dẹ̀ pọ̀, wọ́n they are coming with a full force. Ká náà múra sílẹ̀ náà, they are not with full force.
Ok, ojú wo lẹ rí sí lẹ́tà wọ́n ní bàbá Akíntóyè kọ lẹ́tà sí Buhari? Kí lẹ rò pé ó lè jẹ́ ìrètí gbogbo Yorùbá lórí lẹ́tà náà?
Yá, ìrò tó lè jẹ́ ìrètí wa náà ni pé, ìrètí wa náà ni wípé ìgbésẹ̀ tó ń gbé yẹn, ìrètí tá a ti expect tó ń gbé látọjọ́ yìí náà nìyẹn. So and nísìnyí, I dey expect anything can happen from any moment from now and we are fully ready for them. Anything, ojú fún ojú, ẹ̀jẹ̀ fún We are ready for them.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Yes sir, ẹ pẹ̀lẹ́ sà o.
Tó ológun.
Lọ́lá lorúkọ tèmi, àti Canada mo ti ń pè o. Mo fẹ́ bá àwọn daddy wa yẹn sọ̀rọ̀ ni.
Wọ́n ń gbọ́ yín mà.
Ẹ jọ, kí ni provisions tí wọ́n ń ṣe fún nísìnyẹn ní kí everybody wà armed? Tó bá wà armed, advice wo lẹ máa fún àwọn youth yẹn? Ṣé mo pé kò tí wọ́n ṣe máa ṣe rally bẹ́ẹ̀ yẹn kí àwọn people yìí máa kó àwọn thugs wọn síta? So advice wo lẹ fẹ́ fún àwọn Yorùbá wa pé kọ́ máa participate in pé kọ́ máa jí nǹkan àwọn èèyàn, kọ́ máa jalè, kọ́ máa já bọ́ọ̀sì àwọn èèyàn lọ́jọ́ yẹn? Báwo lẹ ṣe fẹ́ organize irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó máa wà successful?
Ok, ọ̀rọ̀ gidi tún lélẹ́yìn náà o. Ẹgbọ́n tí mọ̀mọ́ sọ.
Mi ò gbọ́ question wọn yẹn dáadáa sir, mi ò gbọ́ question wọn yẹn dáadáa.
Nǹkan bẹ́ẹ̀ yẹn máa wáyé.
Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa lo avenue yẹn láti fi jalè, máa fi já shop. Wọ́n ní báwo lẹ ṣe máa ṣe?
Ah, ẹni tó bá dán rẹ̀ wò lọ́jọ́ yẹn kò á dán tán. Irú ẹ̀ ò lè wáyé lọ́jọ́ yẹn. Ah, ta ló ń jọ máa kwara pa níwájú máa kú yán?
Ẹ mọ̀ pẹ̀lú mi, aṣọ yín kankan náà lẹ́jọ́ máa wọ̀, á kàn máa já ẹyẹ lẹ́yìn gbogbo búrẹ́dì ń búrẹ́dì yóò máa kó o.
Ta ló ń jẹ́ ọjà pé Ọjọ́ yẹn, ọjọ́ tó máa ní agbára lọ́tọ̀. Even ordinary pen yín tó bá jábọ̀, ẹni tó bá mú mọ́tì ẹ̀ lọ́jọ́ yẹn, ó rógo lọ́jọ́ yẹn.
Tẹ́ ẹ bá ti sọ bẹ́ẹ̀.
Ó máa ní ṣe rí ẹ, wọ́n ní àìtótán, wọ́n ní àìtó káyín là ń káyín tà ń dáwọ́ bò ó. Ẹ̀yìn àkàkà tó bá a máa ka báyìí tá a máa ṣí sílẹ̀ tán ni. Ọjọ́ yẹn, ààbò máa wà. Gbogbo àwọn tó bá fẹ́ ṣe gbogbo kinní wọ̀nyẹn, ṣe rí wọn ìfojúbọ̀rọ̀ náà gbọmọ náà lówó èkùrọ̀ náà. Àwọn bàbá tó máa jáde nínú ọjọ́, gbogbo bá máa jáde nínú ọjọ́ yẹn náà, everybody ti máa wà, protection máa wà, àwọn èèyàn máa wà láàrin gbogbo wa bẹ́ẹ̀ tẹ́ kí wọ́n máa àwọn òṣìṣẹ́ máa ṣiṣẹ́ gidi lọ́jọ́ yẹn. Àwọn tó máa
Bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, àfi bí ìgbà tí mò ń wo fíìmù ni mo ṣáà ń rò pé.
Tó fẹ́ lọ avenue yẹn láti jalè lọ́jọ́ yẹn, ẹ̀ tó àánú fẹ́ lọ avenue yẹn kó fẹ́ fi jalè àbó fẹ́ fi ṣiṣẹ́ ibi kan lọ́jọ́ yẹn, ah, ó lọ bí ẹsẹ̀ yàrá. Wàláì tàláì.
Ẹ ṣeun, ìbéèrè tán béèrè náà nìyẹn. Ẹ ṣeun gan ni o, ẹ ṣeun gan. Torí iṣẹ́ rí tá a bá ní káwọ́ lóòótọ́, oríṣiríṣi ọgbọ́n àti oríṣiríṣi ọ̀nà. Ẹlòmíì wà báyìí, aṣọ Yorùbá Nation ni yóò wọ̀ sọ́rùn, gàrí òun gàrí yóò lọ́mọ bùnbí ẹgbẹ́ gàrí sí. Ẹlòmíì ò kò búrẹ́dì, àwọn búrẹ́dì ni ọmọ wá káàkiri.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.